Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má bínú pé mi ò kọrin wọlé lálẹ́ yìí. Lóòótọ́, Mohbad àbí Mohbad àbí Mohbad tó kú kò ń ṣe ẹni tí mo mọ̀, mi ò mọ̀ rárá. Àmọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí abiamọ, ìwé mímọ́ náà ṣàsọ wípé ẹni tó bá ń sunkún, ó ní ká bá wọn sunkún. Ẹni tó bá ń yọ̀, ó ní ká bá wọn yọ̀. Ọlọ́run má fi ikú gbóná, má fi pa wá, má gba ọmọ lọ́wọ́ wa lójijì. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, ló fi dàbí ẹni pé tó bá ṣẹlẹ̀ sí abiamọ, èèyàn náà láti bá wọn kẹ́dùn. So mi ì ní gbé orin wọlé lálẹ́ yìí nítorí nǹkan tó ṣẹlẹ̀. So kí a dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kí Ọlọ́run kó jọ, kó bá wa tu àwọn òbí ẹ̀ nínú, kọ́lọ́run kó pa àṣìṣe ọmọ náà rẹ́, kó mú erùpẹ̀ burúkú kúrò ní ojú ẹ̀, kó tẹ́ sí afẹ́fẹ́ rere, kó pa gbogbo àṣìṣe ẹ̀ rẹ́ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan níbi tí ìgbàgbọ́ mi jiná dé, èmi ò kí ń believe pé èèyàn kan ó pa èèyàn kan. Mo máa ń believe pé kò kúkú ní jábọ́ lára igi o, kọ́ba òkè máa mọ̀ sí i. Kò kúkú ní jábọ́ lára igi o, kọ́ba mi òkè o máa mọ̀ sí i. Ewé kan ò ní jábọ́ lára igi, kọ́ba òkè máa mọ̀ sí i. Èmi máa ń believe pé ewé kan ò ní jábọ́ lára igi kí òòṣà òkè má mọ̀ sí i. Tí èèyàn bá ń sọ wípé èèyàn kan ló pa èèyàn kan, bẹ́ẹ̀ ni pé èèyàn kó yan Ọlọ́run kéré ni, bẹ́ẹ̀ ni pé èèyàn ò mọ Ọlọ́run tó ń sìn. Ọlọ́run nìkan ló lè pa ẹ̀dá, Ọlọ́run nìkan ló lè dá ẹ̀dá, Ọlọ́run ló lè gba ẹ̀mí lọ́wọ́ ẹ̀dá. Èmi níbi tí ìgbàgbọ́ mi jiná dé, mo wò ó pé àṣẹ Ọlọ́run tó wà nínú ìbọn ló ń pààyàn, kò ń ṣe ìbọn ló ń pààyàn. Torí a ti rí ẹni tí wọ́n yìnbọn fún lójúkojú báyìí tí ò kú. So ìgbàgbọ́ tèmi jiná débẹ̀. Ní tí mo lè ṣe ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé ó sàn láti lọ sí ilé ọ̀fọ̀ ju ilé àsè lọ. Á lè máa jẹ́ ká rántí ìjọ́ táwa náà máa lọ. Ọlọ́run ò fi èjì pín ikú. Ìdí nìyẹn tèmi ò kí ń báyàn sọ. Bí èèyàn bá ti ń báyàn sọ pé èèyàn kan ló pààyàn kan, ó tún dẹ́ṣẹ̀ sọ Ọlọ́run ni. Torí Ọlọ́run nìkan ló lè gba ẹ̀dá, ló lè gba ẹ̀mí ẹ̀dá. But nǹkan tá a lè ṣe náà ni wípé ká bá wọn dárò ní tí mò ń ṣe yìí. Ẹ mọ̀ ordinarily, màá kọrin wọlé, màá jó. Mi ì ní kọrin wọlé ní alẹ́ yìí, mi ì ní jó láti bá wọn dárò, láti fún ní respect. Mi ò mọ̀ rí, ṣùgbọ́n ẹlẹ́ran ara ni, ẹlẹ́ran ara ni mí. Ìyá dẹ̀ ni ọmọ yẹn, ọmọ tèmi dẹ̀ lè bí ni. Kò dàgbà jù pé mi ò lè bí ọmọ tí mo lè bí lọ́mọ ni. So mo ń láti dárò wípé okú kọ́lọ́n kó tẹ sáfẹ́fẹ́ rere. Àmọ́ gbogbo awuyewuye, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ká tún máa fi ṣe Ọlọ́run. Láti máa sọ pé wọ́n pa èèyàn kan, wọ́n pa èèyàn kan, à ń tojú, à ń ṣe Ọlọ́run ọba ni. Ọlọ́run lọba tó ní ẹ̀mí, òun dẹ̀ ló lè gba ẹ̀mí. Ọ̀nà oríṣiríṣi ló lè fi ṣe sábàbí fi gba ẹ̀mí. So Ọlọ́run ló ń fúnyàn lẹ́mìí, Ọlọ́run ló ń gba ẹ̀mí lọ́wọ́ èèyàn. Èmi ò ní báyàn sọ pé èèyàn kan ló pààyàn, torí pé ẹni tí ò bá nígbàgbọ́ tó kún ló máa rò pé ẹ̀dá kan lè pa ẹ̀dá kan. Àṣẹ Ọlọ́run ló ń pààyàn nínú ìbọn, kò ń ṣe ìbọn. So Mohbad, Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run kó mú erùpẹ̀ burúkú kúrò ní ojú ẹ̀, kó bá wa tu àwọn èèyàn ẹ̀ nínú àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ nínú. Ọlọ́run kó má fi ikú tó yá kó pa wá báyìí. Kọ́lọ́run kó jọ kó jẹ́ kí àwọn ọmọ wa kó gbẹ̀yìn wa. Ọlọ́run kó má jẹ́ ká fojú sunkún ọmọ, ká má fi ọwọ́ wa gbọ́ àwọn ọmọ wa sí. Kí Ọlọ́run kó jọ kó ṣàánú wa lórí àwọn ọmọ wa. Èyí ni mo ní sọ lórí ọ̀rọ̀ Mohbad. Nírọ̀lẹ́ yìí, àwọn nǹkan tí mo tún fẹ́ sọ ni wípé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, Ọlọ́run má jẹ́ kó sáré kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ lọ mọ ìpín yín. Ẹ lọ bá ẹlẹ́dàá yín sọ̀rọ̀, kẹ́ lọ mọ ìpín yín, kẹ́ lọ mọ àkọsẹ̀jayé yín, ní tí Ọlọ́run fẹ́ sọ, tọ́lọ́run fún yín, tólódùmarè rán yín láti ṣe, ní tí Olódùmarè gbélé yín lọ́wọ́, ẹ lọ ṣe. Gbogbo nǹkan ló ti dorí kodò ní ayé àwọn bàbá wa. Tó bá ti bí ọmọ sáyé, wọ́n máa ń wo àkọsẹ̀jayé ẹ̀. O ò ní lè lọ ṣiṣẹ́ oníṣẹ́, torí ẹni tí ò mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, tí ò bá ṣọ́ra, sáré ẹ̀ kú. Tó bá gbọ́ pé ọjà ń tà ń bì kan, tó bá gbégbá, tó bá béèrè lọ́wọ́ orí ẹ̀, ó ṣeé ṣe kó jẹ gbèsè. Òwò tẹ́lòmíì ṣe tó sọ́dọ̀ lówó, Ó lè ṣàìjọ́nà ẹlòmíì. Tó bá gbọ́ pé èèyàn kan fọ́kọ olówó, ìwọ náà ń dúró, ó dìgbà tó bá rówó kó tó rólówó kó tó fọ́kọ, ó lè waste dànù, kó wọ menopause, kó má gbọ́ pa, kó má gbọ́ po. Tó bá gbọ́ pé lòmíì ṣe bí mo ṣe wà mí nǹkan ẹ mọ̀ pé àtijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi jump sí iṣẹ́ oníṣẹ́ torí kò ní jẹ́ mi lọ́wọ́, mi ò ní rí ṣe. Bí mo ṣe wà, ẹ̀dá mi ò gba tẹ́tẹ́, mi ń bá wọn ta tẹ́tẹ́. Ẹ̀dá mi, oríṣiríṣi nǹkan ni mo mọ̀ pé kádàrá mi ò gbà. Ẹ kọ́kọ́ lọ mọ ìpín yín. Ẹ wá bẹ ṣe máa mọ ìpín yín, ẹ wá bẹ ṣe máa mọ àkọsẹ̀jáyé yín, nǹkan tọ́lọ́run rán yín wá, iṣẹ́ tí Elédùà aṣẹ̀dá gbélé yín lọ́wọ́ láti ṣe. Kẹ má bàa ṣiṣẹ́ oníṣẹ́, kẹ má bàa ṣe àyọjúràn àbí àfarawé, àbí pé ó ń ṣe, èmi náà fẹ́ ṣe, ó lè má jẹ́ ọ̀nà ẹ. Ẹ lọ mọ ìpín yín. Àwọn bàbá wa ní bí wọ́n ṣe ń ṣe. Ẹ mọ àkọsẹ̀jáyé yín, ẹ mọ ìpín yín, ẹ mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹlẹ́dàá yín ṣe. Nígbà míì, o lè lọ ṣiṣẹ́ oníṣẹ́ tí ò ràn mọ́ ẹlẹ́dàá ẹ, kí ẹlẹ́dàá ẹ dẹ̀ máa bínú sí ẹ. Má ti torí pé èèyàn kan ṣe nǹkan, èmi náà fẹ́ jump into it, o lè má rí ṣe. Ẹ wo ọdún tí mo ti wà lórí ètò yìí, ẹ wo àwọn tó ti gbé iṣẹ́ yẹn, gbé iṣẹ́ yẹn, tó bá gbé wọn á gbélẹ̀, torí pé ntí Olódùmarè fi ní oníkálukú lọ́wọ́, àkọsẹ̀jáyé oníká ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa bí mi pé báwo mo ṣe ń sọ̀rọ̀ tí mi ò kí ń rẹ́rìn, torí èmi ò rí bí ẹ̀rín, torí ìtọ́lọ́run ní kí n ṣe ni. Wọ́n ní ẹni tó bá mọjọ́ òwò ló mọjọ́ kú. Ẹ lọ mọ ìpín yín, ẹ lọ mọ iṣẹ́ tí akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, adẹ́dà aṣẹ̀dá gbélé yín lọ́wọ́ tó rán yín wá sáyé, ìpè yín, ìwásáyé yín. Ẹ try láti lọ mọ reason tẹ́ ṣe wà láyé. Kẹ má lọ máa ṣiṣẹ́ oníṣẹ́, kẹ má máa dé à Yínká tí ẹ ti ṣe lé, èmi náà fẹ́ ṣe. Yínká tí ó lè má rí ṣe. Èmi ò ní sọ pé èèyàn kan ṣe nǹkan láyé mo fẹ́ ṣe, Ọlọ́run ò ní jẹ́, torí pé mo mọ ìpín mi, mo ti mọ nǹkan tí Olódùmarè gbélé mi lọ́wọ́, tálẹ̀ àṣẹ̀dá gbélé mi lọ́wọ́. Mi ì dẹ̀ ní tanra mi, mi ì ní yà kúrò ń bẹ̀. Ẹ rí pé mi ń sọ̀rọ̀ church, mi ń lọ sí mosque, mi ń sọ̀rọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo respect wọn, but ẹni tó bá ní okun nínú inú á mọ̀ pé mi gan mi kì í ṣe ọmọ tó ń bí lẹ́nìí, so mi ń ṣe èní kọ́nà bí mi. Ẹ lọ mọ àkọsẹ̀jayé yín, ẹ lọ mọ nǹkan tí adẹ́dàá aṣẹ̀dá gbélé yín lọ́wọ́, ìpín yín, ẹ lọ mọ̀ ọ́, kẹ má lè máa ṣiṣẹ́ oníṣẹ́. Ẹ lọ mọ ìpín yín, bóyá ẹ̀yin lẹ máa gbé ọkọ dìde, bóyá ẹ àkọ olówó mọ yín, kẹ má lọ máa waste life yín. Ẹ lọ mọ ìpín yín, bóyá ẹ kì í ṣe ẹni tó yẹ kí ọkùnrin méjì gun orí ẹ̀ tó bá ti wà ní ọkọ, kẹ má lọ máa fìyẹn máa dènà ayé yín. Ẹ lọ mọ ìpín yín, ó ṣe pàtàkì. Gbogbo ọ̀nà tẹ bá lè fi mọ ìpín yín, ẹ mission yín láyé yìí, tẹ bá lè fi mọ̀, ẹ lọ mọ̀, kẹ má lọ ṣiṣẹ́ oníṣẹ́, kẹ má lọ ṣe nǹkan tí ẹ̀dá yín àti adẹ́dá ò ṣe, torí ẹni tó bá ń ṣiṣẹ́ tí adẹ́dá ò fi ràn, ó máa dàbí aláìmọ̀ ṣe ni. A wá máa wo ẹni tó ń ṣe ń bò mí wípé ṣebí nǹkan tó ń ṣe náà nìyẹn, torí pé kò ń ṣe ọ̀nà tiẹ̀, ọ̀nà ẹni tó rò pé ó ń ṣe àṣeyè ni. Má lọ ṣe nǹkan tí ẹlẹ́dàá ò rán ẹ sí, tó bá ṣe ó máa jẹ̀bi bọ̀ ń bẹ̀. Má lọ farawé ọ̀rẹ́ ẹ tó fẹ́ olówó, Ọlọ́run lè má kó olówó fún ẹ. Má lọ fi ara wé ọ̀rẹ́ ẹ tó fẹ́ ẹni tó gbé sílé ọlá, Ọlọ́run lè má kọ́lé ọlá fún ẹ. So lọ mọ àkọsẹ̀jayé ẹ, lọ mọ nǹkan tọ́lọ́run gbé ilé ẹ lọ́wọ́, lọ mọ nǹkan tó bá súra ẹ mu. Irú èmi ń sìn, mi ò gbúdọ̀ bómi ṣọ̀tá, mi ò gbúdọ̀, gbogbo ibi tó bá ti ń pè lómi, mi ò gbúdọ̀ bómi ṣọ̀tá, mi ò gbúdọ̀ bínú omi, irú èmi. So oníkálukú ló mọ. Ẹlòmíì wọ́n lè ní ó lè jẹ́ ìyanrìn ni ò gbúdọ̀ bá ṣọ̀tá yẹ̀pẹ̀, ẹlòmíì ó lè jẹ́ afẹ́fẹ́ ni ò gbúdọ̀. Irú èmi, mi gbúdọ̀ bómi ṣọ̀tá. Lọ wá nǹkan tí ẹlẹ́dàá gbélé ẹ lọ́wọ́, kó o wá máa wò ó, kó o wá máa fi ara ẹ, kó máa fi jí irú nǹkan báyẹn. Èmi ò gbúdọ̀, mi ò gbúdọ̀ ṣe pẹ̀gàn èèyàn, mi ò gbúdọ̀ dìtẹ̀ èèyàn, mi ò gbúdọ̀ ṣe bí, mi ò gbúdọ̀ róbí síyàn, torí iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́, nǹkan tó gbélé mi lọ́wọ́ ni. Ẹ lọ mọ ìpín yín, kẹ má lọ máa ṣiṣẹ́ oníṣẹ́, kẹ má tiẹ̀ lọ kọ̀yìn sí ìpín yín gan. Ìpín yín tó yẹ kẹ máa kẹ́, kẹ máa nurture, kẹ má lọ kọ̀yìn sí, kí ìgbésí ayé èèyàn má lọ dàrú. Ó ṣe pàtàkì. Ẹ̀mí mi ló ní kí n sọ fún yín. Ìwọ gbọ́ pé ọjà ń ta níbìkan, ó gbé gbá, ìjẹ́ ó béèrè wò lọ́wọ́ orí ẹ̀. Owó tí ẹnìkan ṣe ò tó sọ́dọ̀ lówó, ó lè ṣàìjọ́nà ẹlòmíràn o. Ẹ̀yin ara mi, Ilé ayé tí a wà yìí ò dọ́gba, àfi ká gba kádàrá o. Ẹ gba kádàrá, ilé ayé tá wà yìí ò dọ́gba. Bọ̀ kó o tó gba kádàrá, lọ mọ ìpín ẹ, lọ mọ nǹkan tí Ọlọ́run aṣẹ̀dá gbé wá sí ẹ láyé, lọ béèrè lọ́wọ́ orí ẹ, gbá orí ẹ mú, kó kí orí ẹ, béèrè nǹkan tó rí ẹ fẹ́ gbà kó o fún jẹ, kó lè lànà fún ẹ, kó má bá ṣiṣẹ́ oníṣẹ́, kó má tẹ̀lẹ̀ onílẹ̀, kó má rìnrìn onírìn, kó má fi àfarawé, kó jẹ́ pé nǹkan tí Ọlọ́run yẹ kó o ṣe gan o pátì, ọ̀nà tí ò ń ṣe tiẹ̀ ló ń rìn. Ìyẹn gbọ́ tìta ojókòó. Tá bá wá rí àwọn tó bímọ tí ò lè dátọ́ ọmọ tí mi ò bá yín láàbò bí, ẹ lọ gbé wọn lọ sí motherless babies home, ẹ lọ win àwọn ọmọ yẹn fún charity. Ẹ má fi ọ̀rọ̀ ọmọ tí yín fi disturb mi. Ní ẹnìkankan tí mo fẹ́ fún lówó kó fi tọ́jú ọmọ. Mo ń sọ kíní, mo dẹ̀ tún tún sọ, mi ì lé èèyàn tó bá mi tọ́jú tèmi, mi ì léèyàn kankan. Grandmother mi kó tó kú, tá a bá lọ sọ́dọ̀ ẹ̀, màmá mi máa fún wa ní owó tá a máa fi jẹun. Grandmother mi máa sọ wípé òun ti tọ́ àwọn màmá mi, òun ò lè bá màmá mi, ó máa larúkọ mọ́ màmá mi lórí, á lóun ò lè bá màmá mi tọ́jú àwọn ọmọ ẹ̀. Èmi ti tọ́, mò ń tọ́ àwọn tèmi. Ẹni tó bá bímọ tí ò rọ́kọ̀ gbà á, tí ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ọmọ òkín dáràn kó má kà, ẹ má gbé wá bá mi. Mi ò bá yàn tọ́jú ọmọ. Ẹni tí Ọlọ́run bá fi sí mi lọ́kàn láti ṣàánú fún, tí àwọn ẹ̀mí mi bá direct mi láti ṣàánú fún, màá ṣàánú fún. Ẹ má sunkún wá bá mi, mi ì bá yàn tọ́jú ọmọ. Tẹ́ ẹ bá lè tọ́jú ọmọ, ẹ gbé lọ sí charity, àbí kẹ́ lọ win wọn fún motherless babies home, àbí kẹ́ wá àwọn ọmọ àwọn tí wọn ọ̀rọ̀ ọmọ bí, ẹ win wọn fún wọn. Èmi ò báyàn. Ẹ bá ti mọ̀ pé ẹ iṣẹ́ ọwọ́ yín ò tó tọ́mọ yín, ẹ dẹ̀ ti kọjá àyè yín, ẹ win àwọn ọmọ yẹn fáwọn tó ń náwó láti tọ́jú ọmọ. Èmi ò báyàn tọ́jú ọmọ, mi ì bá èèyàn tọ́jú ọmọ. Ẹni tó bá sunkún, ọmọ mi ò lọ sí school, ẹ wọ́n fẹ́ gé kinní ẹsẹ̀ kan, wọ́n fẹ́ gé ojú, mi ò báyàn tọ́jú ọmọ. Ó bá ti bí tó o ti ní nǹkan tó o fẹ́ fi tọ́jú ẹ̀, má gbé wá bẹ́ mi. Gbé lọ sí motherless babies home, lọ fi lọ, ọmọ ìjọba wà nílùú yìí, lọ will ẹ̀ fúnjọba. Mi ì báyàn tọ́jú ọmọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn tó wà nílùú òyìnbó, wọn ò gbé nǹkan re ṣe tó ẹ̀yin tẹ́ wà nílé. Owó tí àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó yìí ń fún yín, ẹ máa milk wọn, ẹ̀yin á máa fi ṣe nǹkan, àwọn á máa ṣàánú yín, wọn ò ní rí nǹkan tó yẹ kí wọ́n dè mọ́lẹ̀, wọn ò ní lè dè mọ́lẹ̀. Èmi ò kí ń ṣe bẹ́ẹ̀. Mo ní àánú lóòótọ́, bó ibi tí bá ti fẹ́ ní àánú, tí àwọn ẹgbẹ́ mi ò bá ti ní, tí ẹ̀mí mi ò bá ti direct mi, mi ò ní ṣe é. O ò bá sunkún kó sun ẹ̀jẹ̀, àánú ẹ̀ ò ní ṣe mí. Mi ń báyàn tọ́jú ọmọ, mi ní ṣe é. Ìyẹn ò wá mí pé mi ò kí ń ṣàánú. Ṣùgbọ́n tó bá ti bímọ, tó la òbú ẹlẹ̀, tó bí kíní bí kejì, tó lo ọpọlọ ẹ, tó wá ní ẹ àǹtí nǹkan ẹ̀jẹ̀ ọmọ yín, ẹ ọmọ yín ò wọ school, ọmọ tèmi wọ school. Wo ẹrù ọmọ mi, ó ti lọ, ó padà sí school báyìí. Ọmọ mi wọ school. Ẹ má ní ọmọ yín ò wọ school. Mo fẹ́ sanwó ilé àwọn ọmọ yín ni, kò ń ṣàwọn ọmọ mi. Èyí ọmọ ẹgbẹ́ mọ ọmọ tó bí, lọ tọ́jú ọmọ ẹ. Tó bá tọ́jú ẹ, tó bá ní ẹ lára, lọ fúnjọba, àbí kó lọ will wọn fún charity, àbí kó will wọn fún motherless babies home. À ń ṣiṣẹ́ ká tó rówó nílùú òyìnbó ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ bá délé, tán bá délé, wọ́n á rí i pé àwọn tó ń fún lówó gan ti gbé nǹkan rẹ̀ ṣe. Àwọn tó wà nílùú òyìnbó mú wá mú wò jẹ́ kó rí nǹkan kan save. Èmi ò kí ń ṣe bẹ́ẹ̀, mi ò dẹ̀ kí ń ṣojú ṣáájú. In tí mo gbé dání ò gbúdọ̀ ṣẹ̀tàn. Mi ń ṣẹ̀tàn pẹ̀lú anybody. Mi ò báyàn tọ́jú ọmọ. Tó o bá ti mọ̀ wípé o ò lè tọ́jú ọmọ ẹ, gbé wọn lọ sí charity lọ́dọ̀ ìjọba, lọ will wọn fúnjọba, àbí kó lọ fún àwọn tó lówó tán lè tọ́jú ẹ̀, kó will wọn fún. Má gbé bùkátà ẹ wá bá tèmi, torí èmi kò gbé tèmi gbé lọ bá anybody ìlú òyìnbó. Ẹ hold on, ẹ hold on o. Hello, hello.
Ṣé wàá pa ẹ̀kọ́ lẹ́?
Ẹ kúrò lè yẹ ẹ mo ní kẹ́ pè mí. Ok, ẹ sáré ẹ share experience yín pẹ̀lú wa ká tó máa lọ.
Ẹ ti wà lórí program àbí?
Ẹ mo ti wà lórí program.
Ok.
Mo ní kẹ́ fún mi ní feedback.
Kí n go on àbí?
Ẹ feedback.
Yes, feedback kí ni.
Ṣàbàríkòlò tí mo ta fún yín.
Mo fẹ́ fún yín o.
Oil kọ́ òwẹ́ water kí ni ṣàbàríkòlò lèmi pè, ṣàbàríkòlò, ṣàbàríyàyà. Ẹ.
Ok, ṣàbáríkòlò, kí ni feedback ẹ mo fẹ́ fún yín o. The thing is excellent, I'm telling you.
Báwo lẹ ṣe lò ó? Jọ̀wọ́ lẹ lò ó?
Nǹkan mo lò ní, ó dàbí pé ó dé níjọ́ Tuesday, ìjọ́ Tuesday yẹn náà mo lò. But tí mo lò ní pé
Ṣẹ́yìn ẹni ṣẹ́yìn lẹ ra méjì tẹ́sọ́pẹ́ ń lọ sẹ́kọ̀ọ́?
No, ẹyọ kan mo rà.
Ẹyọ kan lẹ rà.
Èmi mo sọ pé mo máa tún padà rà sí tí mo wà ní Woolwich.
Ok, kí ló, báwo ló ṣe ṣiṣẹ́? Ṣe lò fún ìyàwó yín náà? Ṣe fi lábò?
So òun náà ni bóyá pè mí pé ó ti dé, mo wá ní kókè bí around 8 yẹn, kó fi sóbò ẹ̀ fúnra rẹ̀ lẹ̀. Kó jẹ́ kí n wo bóyá rí. So bóyá fi sóbò, èmi dé bóyá bíi 10. So kí n tó dé gan ló ti sọ mi pariwo òun move, torí nǹkan tí mo dẹ̀ ṣe rà á nìyẹn, because ó ní òun ò feel láti ní sex for a while now.
Ẹ jọ, Yorùbá ní kẹsàn.
So ló wá ń pè mí pé ó ti wá ok, ó kí n tó dé ló ti ń sọ pé à oko tí mò ń dò ó, kó òun fẹ́ dóko lálẹ́ ọ̀ gbà tó ti fi kíní yẹn sí.
Ṣẹ́yìn ẹ̀yin ṣe fi kíní yẹn lábò wọn?
Nígbà tí wọ́n délé-
Ṣe láòbò wọn pẹ̀lú ẹ̀?
Kí lẹ sọ?
Ṣe láòbò wọn pẹ̀lú ẹ̀?
Ìgbà tí mo délé, mo la, ìgbà tí mo délé, mo wá fi sí fúnra mi, mo wá fi lá òbò ẹ̀.
Flavour wo flavour wo lẹ gbà?
Mo fi lá òbò ẹ̀ fún bí 30 minutes.
Flavour wo lẹ gbà? No, flavour wo lẹ gbà? Ṣé banana flavour àbí strawberry? Flavour wo lẹ gbà?
Banana flavour ni mo gbà.
Banana flavour, ok.
So mo fi lá òbò ẹ̀ fún bí 30 minutes. Tó ń gbà tá a bẹ̀rẹ̀ sí ní dóra wa báyìí, hey, ẹ̀mí ọ̀tá mi fẹ́ bọ́ wá, òun kan wá ń wà, ó wá ń kó máa dóko lọ, ó wá ń release, ó release bí ẹ̀ márùn-ún.
Ẹ̀yin gangan, báwo ló ṣe ṣó fọ́ ẹ̀yin, ó last, ṣó last fẹ́yìn?
Èmi gan Ó wá ṣe extra 30 minutes fún natural gangan, because èmi ò kí ń dóbò ju 10, 15 minutes lọ. Mo wá dóbò fún bíi 45 minutes, 45, 47 minutes. Mo tún ti lò láàárọ̀ ẹ̀, ó tún ti ṣe the same thing láàárọ̀ ẹ̀.
Ẹ tún ti fi dóra yín láàárọ̀ yìí, ẹ ìyá wa rà sí.
A tún ti fi dóra wa láàárọ̀ ẹ̀.
Mo máa gbowó Mi ò níta níye yẹn mọ́.
Ó náà mo sọ pé mo máa rà sí tí bá ti bi iṣẹ́ dé lálẹ́ ọ̀la báyìí.
Mi ì níta níye yẹn mọ́.
Àkí ló dé?
Àìrọ́ o, kẹ̀dẹ̀ sọ fáwọn ará abiṣẹ́ yín náà kọ́ wá rà. Ṣé ìyàwó
Ọmọ tiẹ̀ sí sọ fún ọ̀rẹ́ mi kan sí. Ọ̀rẹ́ mi kan gbọ́, òun gan gbọ́, ìṣe ló ń kọ́ mo rí pé ah, ọmọ òun gbọ́dọ̀ rà kíní yìí o.
Ah, ẹ wá rà sí o, bọ́ ẹ gbádùn ẹ̀ ṣá, ṣé ó yọ̀ dáadáa?
Ah, ó yọ̀, ó yọ̀. Tí mo ṣe fi ń là òbò ẹ̀, ó kàn ń dùn ni.
Ẹ ó dùn, ó máa dùn, ó wà ẹdínwó, ẹ lè la bọ ṣáwọn náà fi lá oko yín?
Mo ní, òun Ó fẹ́ dákú sí mi lọ́rùn ni.
Ṣáwọn náà fi lá oko yín?
Ó fi ah, nǹkan tó ń láì jù gan nìyẹn pé kó máa la oko, pé tó bá di pé nǹkan sí báyìí tó mu lẹ́pọ̀n, ẹ̀pọ̀n dìde gidi.
Yéé yéé.
Kíní ẹ lágbára o.
Yéé.
Kíní ẹ lágbára o. Ṣé lóko dúró bí igi?
Ẹ bọ̀, ẹ mọ̀ pé akọ kẹ́kọ̀ọ́ fi fún ẹ̀yin tí ẹ bá máa ń tètè dàmíra, ó máa help yín, because ẹ rí pé èmi ni product mi ni, èmi ni mo ní nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Ó help gan.
Ẹ ṣe, ẹ bá ti wá fẹ́ wá rà á nísìn, kẹ wá mú owó àdúrà wá.
Ó ṣiṣẹ́ fún ọkùnrin àtobìnrin.
Kẹ wá ẹni sùúrù.
Ó ṣiṣẹ́.
Kẹ wá mówó àdúrà wá. Ẹ mọ̀ pé mi ní lè ta níye yẹn mọ́, torí ẹ ti jẹ́wọ́ fún mi sí, ẹ máa fi nǹkan kan lé.
Kò sí wàhálà. Nígbà tá a ti test ẹ̀, tá a ti lò ó, a máa fowó àdúrà, a máa fowó àṣẹ sí. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan. Kí ni ṣàbàrí yọyọ, ṣàbàrí yàyà, kí ni tó fi ṣàbàrí kòlò ni mo pè product tó fi ń lá òbò, tó fi ń dó òbò, tó fi ń lá oko. So bí mo ṣe ń sọ lọ, ẹ lọ gbọ́ ọmọ yẹn fún, ẹ lọ gbọ́ àwọn ọmọ yẹn fún charity. Ẹ lè lọ bá àwọn ẹlòmíì o tó bá ní láti help, bọ́ ẹ má wàá bá èmi, torí èmi ò fẹ́ kí obìnrin ẹgbẹ́ mi kó wá máa sunkún fún mi pé òun ò rówó school san, torí ìgbà tèmi, èmi ò réyàn sunkún fún dó. Èmi ò sanwó school o, bàbá wọn sanwó school torí kò sí ń bí ẹlẹ́dẹ̀ẹ́ wà ń bí. So but èmi ò ní àwọn nǹkan tó kù tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí obìnrin mò ń ṣe. Mi ì dẹ̀ ní lára mi ì ní kó sanwó, tó bá sanwó school ẹ, kó mọ uniform, kó sanwó oúnjẹ, kó sanwó gbádá, kó sanwó gbòdò. Èmi ò ń ṣerú obìnrin bẹ́ẹ̀. Obìnrin tó máa ń fi ẹ̀yìn pọ̀n tí kì í jẹ́ káṣírí ilé tú, òun lèmi. So mi wá ní wo obìnrin ẹgbẹ́ mi tèmi ò réyàn lọ sunkún bá. Nígbà tí mi ò tiẹ̀ tí ì ní kankan, tí mi ò níṣẹ́ gan, mi ì lọ sunkún bá yàn. Màmá mi nìkan ló wà ń bẹ̀ fún mi. Kéèyàn obìnrin ẹgbẹ́ mi wá máa sọ fún mi pé ọmọ yín ò lọ sí, ọmọ tèmi lọ sí school, kò ń ṣe ọmọ mi. Ẹ jọ, nítorí Ọlọ́run, ọmọ mi lọ sí school, kò ń ṣe ọmọ mi. Ẹ má wàá bá mi, ẹ má wàá bá mi. Ẹ má, àwọn tó wà nílùú òyìnbó tó bá sì fẹ́ máa ṣe fún yín, kó máa ṣe fún yín, bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò rí nǹkan rẹ̀ gbé ṣe. Kìdẹ́ ń ṣe mímọ̀ ṣe mọ́ ojú àánú nígbà míì téèyàn ò bá dájú. Ọlọ́run má jẹ́ pé nǹkan tẹ́ ẹ bá sọ wọ́n dà, òun lẹ máa padà fi bú wọn.
Ẹni wọ́n wà nílùú òyìnbó láti jẹ́ tí ò bá pè wọ́n ṣe bóyá kọ́ máa bọ̀ ńlé àbẹ̀wò ni kíní gan. Ẹ̀yìn á dẹ̀ délé, ẹ ti kọ́lé, ẹ ti filé pọ̀ tí fọ̀nà roka. Àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó tó ń ṣiṣẹ́ nínú òtútù, wọn ò rí nǹkan kan tán lè dè mọ́lẹ̀ látara bùkátà tẹ̀ ń gbélù wọn. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ náà tẹ̀ ń gbà lọ́wọ́ wọn yẹn yìí fi ń dè nǹkan mọ́lẹ̀ ni. Àwọn dẹ̀ rò bóyá ìyà ló ń jẹ yín, ìyà ò jẹ yín o. Anybody, ẹ fi mí lẹ̀ o. Mi ò ṣe charity, mi ò run charity, ẹ fi mí lẹ̀. Èyí tí mò ń dish out ó ti tó, ẹ gbà mí bí mo ṣe rí. Ìyẹn ò wá mí wí pé wọ́n nà pé mi ò kí ń ṣe. Àwọn tó mọ̀ mí mọ̀ pé tó bá wọ̀tánú, tí wọ́n bá lead mi, tó bá sọ wípé kí n ṣe, màá ṣe. Bọ̀ yí pé kíyàn kan wá rò bí yóò máa fi ẹkún àti kẹjẹ ṣàánú mi, mi ì ṣàánú ẹni. Bọ́tẹ̀ ṣe ń sọ́gọ́, ó máa ń jẹ́ kínú bí mi. Mo tiẹ̀ ṣe prefer látẹ̀ ti gbóhùn ọkùnrin gan ju obìnrin lọ. Ìyẹn gbọ́ tìtọ̀ òjókòó. Ṣé wá tún rí ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń bá mi, ẹ jẹ́ introduce mi sórí ọmọ, orí yín ti dàrú. Èmi ò ní ṣe bẹ́ẹ̀ o. Kẹfò kẹfò kẹbọ̀, èmi ò ní introduce anybody sólú ọmọ o. Mi ò ní ṣe. Èmi ò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Èmi ò kí mi ò ń constitute nuisance sí ẹni tí mo bá mọ̀. Mi ò ń di nuisance. Mi ì fẹ́ kéèyàn treat mi bí nobody bí mi ṣe ní lọ́wọ́ yìí. Tẹ bá dé ẹ mi dẹ̀ ní jẹ́ kí ẹ̀yin jẹ́ kí wọ́n treat mi bí nobody, because bá ti ń gbọ́ pé ẹ jẹ́ bá mi ṣe léyìí, ẹ látọ̀dọ̀ Yínká ni, àti Yínká ló ní kí wá bá yín, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní treat mi bí nobody ni. Èmi ò ṣerú ẹ̀. Ẹ má dẹ̀ béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi, torí ẹni tó bá ti béèrè henceforth, tí n bá rí, mi ò kí ń sọ, máa block nọ́mbà yẹn ni. Tó bá ti wá sí WhatsApp mi tó ní ẹ introduce mi sólú ọmọ, àbí ẹ jọ̀ọ́ ẹ bá mi wá nọ́mbà, máa block ẹ straight. Ó di gbàgám, ó dàrínà kó dojú àlá nìyẹn. O ò tún get mi mọ́ lórí WhatsApp. Ẹ fi mí lọ́rùn lẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń tanra mi, mi ìdẹ́ ń parọ́. Sàkátà pàrà làgbàlagbà tèmi máa ń sítọ́ yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kanú ni. Èmi ò ń tọ̀yàn jẹ. Ìyẹn gbọ́ tìtà òjókòó. Mo ti rí Yínká TNT family àti àwọn kan tó ń lo Yínká TNT. Mi ò ní problem pẹ̀lú ẹ ọ̀bẹ. Ẹ má fi orúkọ mi gbá èèyàn. Ẹ lè ní pé ẹ fẹ́ lò ó pé kẹ́yìn náà fi build page. Ẹ má fi orúkọ mi gbá èèyàn, ẹ má fi orúkọ mi gba owó, torí pé bí mo ṣe ní page, kò sí group kankan tí mo ní pé máa ní ẹ jọ̀ọ́ ẹ lọ sanwó síbì kan, ẹ jọ̀ọ́ ẹ lọ sanwó síbì kan. Mi ò kí ń ṣe. Ẹ má fi orúkọ mi gbá èèyàn. Téèyàn kan bá wá bá mi wípé wọ́n ní kí wọ́n sanwó kan síbì kan, èmi ò ń ṣe. Mo ní website shabarikolo.com. Ó pẹ̀lú nǹkan tó ṣe máa ń ní mi lára láti ṣe matchmaking ẹ oníyọ̀yọ̀yọ̀yọ̀ tó mò ń rí everywhere. Shabarikolo yẹn wà decent. Àwọn èèyàn tó dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n wà decent, wọ́n dẹ̀ rí nǹkan tó yẹ kán rí. Àwọn oníyinka TNT family, mi ò ní problem pẹ̀lú ẹ̀ pé láti sọ pé o fi build ara ẹ̀, but ẹ má fi orúkọ mi gbáyàn, ẹ má fi orúkọ mi gbowó lọ́wọ́ èèyàn, ẹ má fi orúkọ mi dá group lẹ̀ kẹ wá ní Yínká TNT matchmaking group. Mi ò ní any group. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè ṣe tí mi ò ní mọ̀. Tí n bá ti mọ̀, kò sí kó fò báyìí kó bà, máa mú ẹ, máa mú ẹ o. Tó bá fò kó bà, máa mú ẹ. Àfi tó bá ní account tó fi ń gbowó nìkan lókù, máa mú ẹ. Mi ní kẹ má lò ó, kẹ lọ join kẹ. Èmi ò ní any group yàtọ̀ sí page tí mo ti ń sọ̀rọ̀ yìí àti my Shabarikolo website, YouTube mi. Ẹ má forúkọ mi gbáyàn o, ẹ má forúkọ mi gbowó lọ́wọ́ èèyàn o, ẹ má forúkọ mi dá group lẹ́ẹ̀kẹ́ máa gba owó matchmaking o. Mi ò sí ń bẹ̀ o. Mi ò ní kó má sọ pé bóyá torí tó bá lórúkọ mi, àwọn èèyàn á follow ẹ, but má fi orúkọ mi gbáyàn, má forúkọ mi gba owó, má fi orúkọ mi dá group, matchmaking group lẹ́ẹ̀kọ́ ní káwọn èèyàn máa register. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Tí wọ́n bá dẹ̀ gbé wá bá mi, ah, ò ní lọ o. Owó tó jẹ wo máa pọ̀ gbogbo ẹ̀ tí last kọ́bọ̀ ni. Èmi ò ń ba tèèyàn jẹ́. Ó ṣe tí bá réèyàn tó ń ṣiṣẹ́, inú mi máa ń dùn. Mo máa ń like láti encourage wọn. Tó bá fẹ́ dẹ́ jẹ́ lára mi láti ṣiṣẹ́ bọ̀, má bà tèmi jẹ́, má bà ṣe ọwọ́ mi jẹ́. Ẹni tó bá fẹ́ bà ṣe ọwọ́ mi jẹ́ lẹni tó bá lọ fi orúkọ mi dá group lẹ̀ tó ń gbowó. Ẹni tó bá fẹ́ bà ṣe ọwọ́ mi jẹ́ lẹni tó gbé iṣẹ́ mi lọ sórí TikTok, tó wá lọ fi orúkọ mi dá nǹkan lẹ̀, tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé mi ni mo wà ń bẹ̀, tó dẹ̀ ń gba gift tí ò dẹ̀ sọ fún mi. Máa mú ẹ o. Mi ń ba ayé èèyàn jẹ́ o, but ẹ má ṣe yẹn pẹ̀lú mi o. Èmi ò ń ṣe mọ̀nàfìkì, mi ì dẹ̀ kí ń sí nídìí àbòsí. Ẹ má ṣe yẹn pẹ̀lú mi o. Ìyẹn gbọ́ títà ó jókòó. Nírọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ tí mo mú wá, mo fẹ́ kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí. Mo máa ń sọ fún yín, tó o bá ní ilé tó dúró, tíwà àti ọkọ ẹ jọ ní ìrẹ́pọ̀, tẹ́ ń ja ìjà tó normal láàrin ọkọ àti ìyàwó, ó ṣeé ṣe o lè ní ọ̀rẹ́ ọkùnrin.
Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ọkùnrin tó o bá fẹ́ ní, ọkọ ẹ̀ náà láti jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, ó láti jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́kùnrin ẹ̀. Tí obìnrin bá ti ń dá lọ ní ọ̀rẹ́kùnrin tí ọkọ ẹ̀ ò kí ń ṣe ọ̀rẹ́kùnrin obìnrin, tó dẹ̀ jẹ́ wípé even kó jẹ́ pé ilé tó tòrò gan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan wàhálà máa ń ṣẹlẹ̀ nílé tẹ́pá agbára obìnrin gan ò ní ka. Ṣùgbọ́n tí obìnrin bá ní ọ̀rẹ́ ọkùnrin tó jẹ́ pé òun àti ọkọ ẹ̀ náà jọ mọ ọ̀rẹ́ ọkùnrin yẹn, ó ṣeé ṣe kóbìnrin má dóko ẹlẹ́lẹ́yà. Ṣùgbọ́n tó o bá ti ní ọ̀rẹ́ ọkùnrin tí ọkọ ẹ̀ ò mọ ọ̀rẹ́kùnrin yẹn, tó jẹ́ pé ìwọ nìkan ló mọ̀ ọ́n, ìwọ nìkan ló ń ṣọ̀rẹ́ ẹ̀, tó dẹ̀ wà nílé ọkọ, tó dẹ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò lè ṣe kíjà má wà, ẹ máa padà dóra yín ni. Ìwọ àtàwọn ọ̀rẹ́kùnrin yẹn, ẹ jọ máa padà dóra yín. Tó bá dẹ̀ ṣọ́ra, ọ̀rẹ́kùnrin yẹn ló máa padà darí ẹ̀rú. Kò sí ọ̀rẹ́kùnrin tí obìnrin fẹ́ ní tí ọkọ ẹ̀ ò gbúdọ̀, tí ọkọ ẹ̀ ò ní mọ̀ sí, tó bá mọ̀ pé òun ò fẹ́ ṣèranù. Igi gọgọrọ má gún mi lójú, òkèrè la ti ń wò. Tó bá ti mọ̀ pé ò fẹ́ dóko gífà, ò fẹ́ dóko ẹlẹ́lẹ́yà, ò fẹ́ dóko pàjáwìrì, ò fẹ́ dóko regret, ò fẹ́ dóko tó máa padà dálé ẹrú, ò fẹ́ dóko tó jẹ́ pé wàá rí rẹ báyìí kó ti do tọ́kójú ẹ̀ tó wálẹ̀, ọ̀rẹ́kùnrin tó o bá ní, ìwọ àti ọkọ ẹ ló yẹ kẹjọ mọ̀ nípa ọ̀rẹ́kùnrin yẹn, torí kò sí marriage tí wọn ti kí ń jà. Àìjẹ́bẹ̀, tó bá keep ọ̀rẹ́kùnrin síta, either your ex boyfriend o, either ọ̀rẹ́kùnrin ẹ níbì kan ni o, ìjọ tí wàhálà bá ń ṣẹlẹ̀ nínú marriage pátápátá, wàhálà, ọ̀rẹ́kùnrin yẹn máa padà dó ẹ. Tó bá dẹ̀ ṣọ́ra, á padà dálé ẹ̀rú. Mo fẹ́ kẹ́ gbọ́ voice note yìí. Kí n tó gbọ́ voice note yìí, mo sọ̀rọ̀ nípa igbó. Mi ò encourage ẹ̀yin èèyàn kẹ́ mú gbó o, but mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. One, two, kí ni àwọn skit táwọn èèyàn drop? Mẹ́rin ni àwọn èèyàn tó ń drop sí mi, ó ti close. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́yìn èèyàn bá mi pick the first three nínú skit mẹ́rin tó wà lórí page mi. Ẹ jẹ́ n kọ́kọ́ play ọ̀rọ̀ onígbò yìí fún yín.
Hello, sis, ẹ kújọ́ mẹ́ta. Ẹ dẹ̀ kú ọjọ́ bí ọjọ́ sí. Èmi like kí ọkùnrin máa fagbó o. Tó bá jẹ́ ẹni tó mu gbó tẹ́lẹ̀ o. Kó fagbó dáadáa. Màá tún ra fún gan kó lè ṣe dáadáa. Nítorí èmi like máa dóko gan. Mo like máa dóko gan. Guy tẹ fún mi nígbà yẹn, òun ti kúrò ní UK, ó ti wà ní Canada. So orí kíní náà mo ti pàdé ilé náà tó ní wà lọ́fàhampton, so mo sá tètè inbox ẹ̀, mo grab ẹ̀, but ó young gan, ó dẹ̀ like ó máa mu gbó. So mo dẹ̀ like kó máa mu gbó kó tó bá mi sùn. Á tún mu gbó, á fà á dáadáa, tó pé tó bá tún fà á báyìí, ibi tó ti fẹ́ jẹ òbò mi báyìí, á tún tú eruku ẹ̀ sóbò mi, orí òbò mi, clitoris mi á tún ṣe pìpìpìpì, á tún gbérí. Ah sis, mo like ọkùnrin máa fagbó kó tó, mo like kó fagbó kó tó bá mi sùn o. Tó bá jẹ́ ẹni tó mu gbó tẹ́lẹ̀, mo sọ, tó bá jẹ́ ẹni tó mu gbó tẹ́lẹ̀, mo like kó fagbó dáadáa. Ah, kó fà, kó wá bá mi ṣe, ẹ wo, péré ló máa bá mi ṣe. Á jẹ ibi tó yẹ kó jẹ. Ah, ẹ wo sí.
Mo wá fẹ́ pe onítọ̀hún wọlé. Ọ̀rọ̀ máa wá wà lórí ọ̀rọ̀ fífa igbó dóbò. Ọ̀rọ̀ yẹn lè má. Hello?
Hello sis.
Ṣé wà ókè o? Ṣé wà ókè? Hello, hello?
Hello sis.
Ṣé wà ókè?
Mo wà pa.
Ẹ̀hẹ́, kí ni ìgbádùn tó wà nù tó bá tọkùnrin bá fagbó? Ẹlẹ́ẹ̀láìkọkùnrin fagbó kó wá doyin dáadáa, ìgbádùn wo ló wà ń bẹ̀ fún yín?
Ah, ó máa, òun fúnra rẹ̀ gan-an, ara ẹ̀ máa jí pépé dáadáa, pé ó máa lè ṣe gbogbo eré gidi. Ṣé mo wà lórí live?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀n, ọkùnrin máa jí, ara ẹ̀ gan máa dìde. Tó bá jẹ́ ẹni tó yẹ pé òun fúnra ẹ̀ gan mugbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kò ṣe pé ẹni tí ò kì í mugbó o, tó bá ti jẹ́ tó mugbó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá fa agbó yẹn, tó fa tó, ara ẹ̀ máa dìde, ó máa dẹ̀ báyọ̀ ṣeré dáadáa, because èmi like máa dóko. So ó máa báyọ̀ ṣe gbogbo eré lọ́tùn lósì tátù pé tó bá tún wá ń tí ń jó, tó fẹ́ suck báyìí, tó fẹ́ òbò mi, tó fẹ́ lá òbò mi gidi, tó bá tu eruku yẹn sí òbò mi.
Ìyẹn eruku gbó yẹn kó tú sóbò yín.
Eruku, bẹ́ẹ̀ ni, tó bá tú sí orí òbò mi báyìí, ẹ̀yìn kí ló máa ń pè Yorùbá mi fẹ́ sọ òyìnbó.
Ẹ má sọ
Àwa máa gbérí báyìí, a máa gbérí, a máa ṣe
Ok, ìdọ̀ yín á máa gbérí tó bá tu eruku igbó sóbò yín.
Bẹ́ẹ̀ ni, igbó máa gbérí o, tó yẹ pé gbogbo eré ó máa gbéyàn travailler ni.
Ṣìjẹ́ yìí náà ti mú rí, ẹ jẹ́ ti try ẹ̀ rí pé kẹ́ fi dóko?
Ìgbà tí mo mu igbó ń gbà yẹn kí n tó má rí, mo kàn fi flex ni, tó mi ò fi dóko.
So nísìnyí, ẹ máa ń prefer kí wọ́n mú kan tó doyin, ẹni tó bá mú?
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá mu igbó.
Báwo lẹ ṣe máa ń feel?
Ó dáa. Ah, máa wà áì, ó máa gbé mi lọ sí level oríṣiríṣi jẹ́ pé mo lè dà tó àìmọye ìgbà, torí mo máa ń dà dáadáa tí bá ti dóko gidi, òun náà dẹ̀ lóko lọ́wọ́.
Ìjẹ́ ẹ̀yin ò wá rí wípé ìyàwó ilé tó bá lọ́kọ òun ò dóhun dáadáa, tó wá lọ fẹ́ tó àlè wá ń do dáadáa, ìjẹ́ ẹ̀ suspect pé ó ṣeé ṣe kẹ́ pé àlè yẹn ó ti lọ ń fa igbó kó tó di pé ó do, á dẹ̀ rò bóyá ọ̀ lásán ló ń dòun?
Bẹ́ẹ̀ ni, ó ṣe kinní bẹ́ẹ̀, ó normal kọkùnrin yẹn lè lọ mú gbóngbà tó ti mọ̀ pé nǹkan tí ó sá tí ò rí ní ilé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
So ẹ wá ẹ fi pé nísìnyìí, ẹ fi pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé tọ́rọ̀ bóyá àwọn ọkùnrin yìí ṣe yẹn, ó ṣeé ṣe kó yẹ pé igbó náà fi ń tọ̀ wọ́n do.
Ah, ó lè jẹ́ bẹ́ẹ̀ o sis, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ó lè jẹ́ bẹ́ẹ̀ o.
So
mi ò encourage ẹni tí ò mú gbó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Láíláí. Ẹ̀yin tẹ́ ti wá experience yẹn nísìnyìí, ṣé ẹ wá lè do ọkùnrin tí ò mú gbó kó tó do yín?
For now, mi ò rò bẹ́ẹ̀ because ayé wa, so mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bí mo lè.
Ẹ dẹ̀ ní orí ẹni orí ṣàbàríkòlò lẹ ti meet ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ kéré sí yín.
Ó kéré dáadáa, mi dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀, òun náà ò mind.
Ṣùgbọ́n tó bá ti do yín, tó bá ti mú gbó yẹn, tó bá do yín dáadáa, ó máa ń débẹ̀.
Ah, confirm sis, confirm.
How many years lẹ wá gbà lọ́wọ́ ẹ̀?
Ah, mo máa gbà tó 11 years o.
Lọ́wọ́ ọkùnrin ọmọ yẹn?
Ẹ.
Ok, so igbó lòun máa fi ń do yín báyìí.
Ah, ó máa lo, torí ó máa mú, so ó máa ń ah dáadáa.
So bẹ́ ṣe wà yín sìn, thank you títí lọ pé Azan, God bless you. So bẹ́ ṣe wà yín sìn yìí, tó bá wá lọ, ṣe mọ̀ pé ẹ lè fẹ́ra yín, tó bá wá lọ, ṣe máa wọ ọkùnrin míì tó mú gbó ni?
Ah, èmi ò tí fẹ́ kọ́ lọ náà ṣá, kò lè lọ for now, kò lè lọ.
Before kẹ́ tó meet ẹ̀, ìjẹ́ ti meet ọkùnrin tó ń fi gbó do yín rí?
No.
Ẹ first experience nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, màá pè yín padà.
Kò dẹ̀ sígbà tó dó mi tí ok.
Kò sígbà tó do yín, mò ń gbọ́.
Ah, kò sígbà tó dó mi tí mi kì í enjoy ẹ̀.
Ẹ wá fi pé igbó yẹn ló máa ń enhance ẹ̀.
Bẹ́ẹ̀ ni, because òun náà wà òkè o, kò yẹ kí nǹkan kan dà á láàmú.
Bẹ́ẹ̀ tó bá tún gbogbo yẹn, orí ẹ̀ máa ń yí gidi.
Ah, ẹ wò ó, á jẹ gbogbo ibi tó yẹ kó jẹ o, gbogbo anywhere, èmi náà dẹ̀ máa suck ẹ̀ dáadáa.
Ok.
Ẹ ṣe mà.
Yeah. Mo ṣì ń bọ̀ lórí ìyẹn fún àwọn obìnrin tó máa ń fi pé ọkọ wọn ò lè ṣe, bóyá tó rí pé ọkùnrin tí ó ń ṣe dáadáa níta. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nígbà míì, mo sì ń bọ̀ lórí igbó, fífi igbó dóòbò tẹ́ pé àwọn obìnrin ò kí ń mọ̀. Mo sì ń bọ̀ lórí ẹ̀. Mi yàn encourage èèyàn láti mu igbó bọ̀, mo kàn ń fi lára àwọn ẹ̀tàn kọ̀ọ̀kan tẹ́ pé ọkùnrin ìta lè fi tànyàn, tẹ́ pé ó lè ṣe bó ṣe wà pé ó ṣe ń gbé obìnrin débẹ̀, bẹ́ẹ̀ náà ni repercussion ẹ̀ ò dáa tó bá yá. Bọ̀ ìyẹn ò kí ń ṣe ọ̀rọ̀ èní. Ọ̀rọ̀ tí mo gbé wálé ní, mo fẹ́ kí gbogbo àjọ gbọ́, mo fẹ́ kẹ́ lísìn sí ọ̀rọ̀ ọmọbìnrin. Mo wá fẹ́ kẹ́ wò wípé ta ló jẹ̀bi, ta ló tún lé yẹn ká. Tó bá jẹ́ pé ilé yẹn túká, ìjẹ́ ilé yẹn tiẹ̀ sì lè dúró mọ́? Mo fẹ́ kẹ́yìn èèyàn bá wa dá sí i. Ń bọ̀.
Jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ béèrè, ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí fún yín kẹ́ wo wá nǹkan míì tí àwọn wà ẹ irú ọmọbìnrin yìí. Ó ti pẹ́ tó ti wá ń bá mi pé kí n jọ òun, ọkọ òun pa òun tì láàrin ọdún 2, kíní kan kíní kan. Ẹ wo nǹkan tó wá result sí láti ṣe ń sìn.
Ẹ kálẹ́, Àǹtí Yínká. Mo ti message yín nígbà kan rí.
Ṣẹ gbọ́?
But mo rò pé ó dà pé nǹkan tí mo sọ yẹn ẹ wà interested nínú ẹ̀.
Mi ò fẹ́ Mi wà interested. Ìgbà yẹn ó ń wá okó ó dẹ̀ wá lé ọkọ mo nínú.
Ẹ jọ̀ọ́, Àǹtí Yínká. Àbámọ̀ bí ẹ ní èèyàn kan tí ìyàwó ẹ̀ tó ń yàn àlè, tóun náà nídìí ẹni tóun náà máa máa yàn láyè lálẹ́. Ẹ jọ̀ọ́, ẹ connect mi mọ́ wọn. Èmi náà wá èèyàn tó máa máa dó mi, tó máa dó mi dáadáa. Since tí ọkọ mi ti refuse láti máa dó mi. So èmi náà ń wá èèyàn tó máa máa dó mi. Torí mo rí pé ọkọ mi ò ready láti ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ sí aya. Ọkọ mi ń kó obìnrin oríṣiríṣi, ó dẹ̀ ń dó, ó ń gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì. Èmi tí mo dẹ̀ jẹ́ ìyàwó ilé.
Ta ló ń pè mí? Ta ló ń pè mí sìn?
Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ọmọ 35 years old ni mí. Mo ti ń jẹ ìyà yìí bọ̀. Ó ti ń lọ ọdún 10. Mi ò lè sọ pé mo gbádùn okó rí. Mo dẹ̀ ń faradà, mo faradà, mo faradà. But àsìkò ti tó. Èmi náà fẹ́ gbẹ̀san. Because ẹ̀san nìkan ni nǹkan tí ọkàn mi ń wá báyìí. Ara ò kì í ṣòkúta. Ara ò kì í ṣòkúta. So èmi náà need èèyàn tó máa máa dó mi dáadáa. Kí èmi náà lè mọ̀ pé mi ò wá ayé asán. Kí wá mọ̀ bóyá.
Mi ì mọ reason tí ẹni yìí ṣe ń pè mí. Hello?
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ṣé wà lórí show yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ń gbọ́ pé à ń play voice note?
Kí lẹ wí?
Ẹ ń gbọ́ pé à ń play nǹkan kan lọ́wọ́?
Ah, mi ò gbọ́ nǹkan kan báyìí, mi ò gbọ́ nǹkan kan under the background.
Bọ̀ ṣe bẹ́ẹ̀ wà lórí show yìí àbí?
Ẹ lórí Facebook.
Ẹ̀hẹ́, bọ̀ ẹ gbọ́ pé nǹkan kan ń play lọ́wọ́ tí gbogbo wa ń lísì sí. Kí lẹ pè wọlé fún? Kí lẹ fẹ́?
Ok, màá pè padà, màá pè padà.
Kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ fẹ́ náà? Wọn ò ní jẹ́ ká gbọ́ kinní yìí.
Hello.
Hello, kí lẹ fẹ́?
Hello.
Kí lẹ fẹ́?
Hello.
Kí lẹ fẹ́?
Ẹ̀jẹ̀ sáà tí ká ni mo bá sọ̀rọ̀.
Ẹ kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ fẹ́?
Mo fẹ́ dá sétò ni mà.
Kí lẹ fẹ́ dá sí? Mò ń gbọ́. Ṣé ti rí tí n bá block wọn sì wọ́n á ní Yínká burú. Ẹ máa gbọ́ kí ló fẹ́ dá sí sí. Ẹ máa gbọ́, à ń gbọ́ nǹkan. Tí n bá block yẹn sìn, wọ́n á ní ó burú, wọ́n á ní bó ṣe ń treat àwọn kìnnì kan. Ṣé rí sìn? Ṣé rí? Ṣé rí atọ́ni ní sùúrù àwọn èèyàn? Ṣé rí wọn?
Mọ̀ bóyá ọwọ́ mi ni fault ti wá tó fi dín pé ọkọ mi ò tiẹ̀ ń wojú mi débi tí ó máa dó mi.
Princess Ade, if I put it on flight mode, a ní lè gbọ́ràn mọ́.
Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Mo rí àwọn tó start níta o, ṣùgbọ́n àwọn ọkùnrin, ẹ̀rù wọn ń bà mí, ẹ̀rù wọn ń bà mí. Because ọkùnrin fi obìnrin ṣògùn owó, obìnrin náà fi ọkùnrin ṣògùn owó. Mi ò fẹ́yàn tó máa fi mí ṣògùn owó nítorí pé èmi náà fẹ́ gbádùn ayé mi. Mo yẹ sọ fún yẹn, jọ̀ọ́. Lára àwọn èèyàn tó máa ń wá sórí ètò yín tẹ mọ̀ tó bá wà responsible, ẹ connect mi mọ́ wọn. Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ gbádùn ayé mi díẹ̀.
Ẹ rí pé
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Fún àwọn tó ní Yínká ń gbé obìnrin fọkùnrin, tẹ bá ń gbọ́ nínú ọ̀rọ̀ obìnrin yìí, ẹ rí pé ó ti wà frustrated.
Kò ṣe pé bóyá ó fẹ́ ṣèranù. Ẹni tí kọ́kọ́ bá mi wá bá mi sọ̀rọ̀, mo try láti yí, mo bá sọ̀rọ̀, mo ṣe gbogbo ẹ̀ tó ti bá mi sọ̀rọ̀ láti tó 9 months bẹ́ẹ̀, ọkọ ẹ̀ ò change. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, bí mi ìbá fún néyàn ń bí á lọ síbòmí àárẹ̀yàn. Ẹ rí pé ó ti wà frustrated. Ẹ gbọ́ bó ẹ̀yin ẹ tú, ẹ jẹ́ ká ibi tí mò ń lọ gangan kọ́ rèé o. Kọ́ tí mo fẹ́ play gangan yẹn pọ̀ dáadáa o.
Ẹ káalẹ́ Àǹtí Yínká.
Ẹ rí pé ó ti wà frustrated, kò kí ẹ̀kọ́ tó fẹ́ ṣẹlẹ̀ mọ́.
Mo ti message yín nígbà kan rí.
Ṣẹ gbọ́?
But mo rò pé ó dà pé nǹkan tí mo sọ yẹn, ẹ wà interested nínú ẹ̀.
Ṣẹ gbọ́?
Ẹ jọ̀ọ́ Àǹtí Yínká, àbámọ̀ bí ẹ ní èèyàn kan tí ìyàwó ẹ̀ tó ń yàn àlè, tóun náà nídìí ẹni tóun náà máa máa yàn láyè lálè.
Ṣẹ gbọ́?
Ẹ jọ̀ọ́.
I don't know why people, mi mọ reason táwọn èèyàn ṣe ń behave báyìí. Hello?
Hello?
Hello, yeah?
Sister Yinka.
Kí lẹ fẹ́?
Ah, mo rí kí n live program yín.
So kí lẹ wá fẹ́ ìgbà tẹ rí live program mi?
Ṣé ẹ ti ṣe lọ́wọ́ ni àbí ẹ má bínú? Woman tó ń sọ̀rọ̀ lẹ́yìn ní láìpẹ́ yìí sìn.
Ẹ connect mi mọ́ wọn. Èmi náà wá èèyàn tó máa máa dó mi, tó máa dó mi dáadáa. Since tí ọkọ mi ti refuse láti máa dó mi. So èmi náà ń wá èèyàn tó máa máa dó mi. Torí mo rí pé ọkọ mi ò ready láti ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ sí aya. Ọkọ mi ń kó obìnrin oríṣiríṣi, ó dẹ̀ ń dó, ó ń gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì. Èmi tí mo dẹ̀ jẹ́ ìyàwó ilé. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ọmọ 35 years old ni mí. Mo ti ń jẹ ìyà yìí bọ̀. Ó ti ń lọ ọdún 10. Mi ò lè sọ pé mo gbádùn okó rí. Mo dẹ̀ ń faradà, mo faradà, mo faradà. But àsìkò ti tó. Èmi náà fẹ́ gbẹ̀san because ẹ̀san nìkan ni nǹkan tí ọkàn mi ń wá báyìí. Ara ò kì í ṣòkúta.
Ṣé ń gbọ́? Ó tọ́ dẹ̀ ní ara ó ṣòkúta.
Ara ò kì í ṣòkúta. So èmi náà nídìí èèyàn tó máa máa dó mi dáadáa. Kí èmi náà lè mọ̀ pé mi ò wá ayé asán. Kí wá mọ̀ bóyá ọwọ́ mi ni fault ti wá tó fi dín pé ọkọ mi ò tiẹ̀ ń wojú mi débi tí ó máa dó mi. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Mo rí àwọn tó start níta o, ṣùgbọ́n àwọn ọkùnrin, ẹ̀rù wọn ń bà mí, ẹ̀rù wọn ń bà mí. Because ọkùnrin fi obìnrin ṣògùn owó, obìnrin náà fi ọkùnrin ṣògùn owó. Mi ò fẹ́yàn tó máa fi mí ṣògùn owó nítorí pé èmi náà fẹ́ gbádùn ayé mi. Mo yẹ sọ fún yẹn, jọ̀ọ́. Lára àwọn èèyàn tó máa ń wá sórí ètò yín tẹ mọ̀ tó bá wà responsible, ẹ connect mi mọ́ wọn. Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ gbádùn ayé mi díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Okay. Ẹ mo rí wọ́n ní Alhaji Dauda Ayọ̀, wọ́n ní báwo ni ìwọ náà ṣe ń ṣe sí ọkọ ẹ nínú ilé tí ìyàwó bá ti ń hùwà tí ò tẹ́ ọkọ lọ́rùn tó ti di pé ọkọ ò dó mọ́, ẹ sọ fún ìyàwó yẹn kó máa lọ, torí tí ẹ bá jẹ́ kó lọ, irú nǹkan tẹ́ máa máa get rè, wọ́n á dókòǹtà. Èmi Olóyinka ò dẹ̀ ní wo obìnrin kankan kí ìyà jẹ. Ẹ má tanra yín kẹ́ ẹ sọ̀rọ̀ léni dé Gálílì. Bí mi ṣe nífẹ̀ẹ́ kí ìyà jẹ ọkùnrin, mi ní jẹ́ kí ìyà jẹ obìnrin kan. Ẹni tí ọ̀rọ̀ mi bá ń dùn mọ́, tí ò bá dùn mọ́, kó lọ rojọ́ mi fún Olódùmarè. Ibi tí mò ń lọ gangan leléyìí, ibi tí mò ń lọ gangan lélẹ̀ eléyìí máa gùn díẹ̀ o. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ máa bá mi nǹkan tó máa ṣẹlẹ̀ mi ti mọ̀ lọ́kàn mi o, bọ̀ mo kàn fẹ́ kẹ́yìn kó má wà látẹnu mi, mo fẹ́ kẹ́yìn èèyàn bá mi dá sí i.
Mo fẹ́ kẹ́yìn èèyàn bá mi dá sí ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́ máa ṣe mo ṣe ṣé àǹtí Yinka gan ni mò ń bá sọ̀rọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Because bí àǹtí
Mo ń bọ̀.
Ẹ káalẹ́ mà, àǹtí Yinka. Ẹ káalẹ́, Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Mo need advice yín ni, ẹ gbà mí nímọ̀ràn o.
Ẹ gbọ́ ilé yìí dáadáa.
Mo ti ṣẹ̀ṣẹ̀ gbé o, Ọlọ́run má jẹ́ a ṣẹ̀ṣẹ̀ gbé, Ọlọ́run má jẹ́ a ṣìṣe o. Mo ti ṣẹ̀ṣẹ̀ gbé o. Mo ti ṣe nǹkan tó kó mi sí wàhálà báyìí.
Ẹ máa gbọ́ o, kẹwẹ́ tó dá lé irú o.
Mo lérò pé èmi àtọkọ mi kékeré láti fẹ́ra wa. So gbogbo nǹkan tí ọkùnrin tó fi ń tẹ́ obìnrin lọ́rùn ló fi ń tẹ́ mi lọ́rùn. Kò ní púpọ̀ o. But little tó ní, ó ń ṣe. Ìwọ̀nba tágbára ẹ̀ ká, ó ń ṣe. Tó bá ní ₦50 lọ́wọ́, ó máa jẹ́ kí n mọ̀ pé ₦50 lòún ní. Àjọ máa nà ni. Tó bá ní ₦100 lọ́wọ́, máa jẹ́ kí n mọ̀ pé ₦100 lòún ní. Àjọ máa nà ni. Bó ṣe ẹ mọ̀, ọkọ tí wọ́n ti fẹ́ for the past 20 years, tó lè ní ṣe àwọn nǹkan báyìí, ẹ mọ̀, ó ti mọ́ mi lára. Mi ì lè ṣe nǹkan kan láì pé bóyá ọkọ. Ó ti mọ́ mi lára. Tí n bá fẹ́ ra nǹkan kan, màá sọ fún un. Á tiẹ̀ tí mọ̀ nǹkan tó tọ́ sí mi. Tó bá aṣọ lára àwọn obìnrin ń ta, fún ẹ̀ ló máa ní àwọn aṣọ lára ẹnìkan o. Ṣé o ti rí onítọ̀hún yẹn léni? Màá ní mi ì tí ì rí. A ní àwọn like style tó wọ̀ yẹn. Lọ bèèrè pé èló ló rà, lọ bèèrè pé èló ló rán, ó máa fún mi.
Ìyẹn nǹkan tọkọ ẹ ṣe fún o.
Ẹ mọ̀, ó ti wá jẹ́ kí mo trust ẹ pa. Tí gbogbo àwọn tó bá wà ní ṣọ́ọ̀bù, tá a ti ń tajà, pé àwọn ṣọ́ọ̀bù tó tẹ̀léra wọn. Tí anybody bá ń sọ pé ọkọ àwọn ṣe bá, ọkọ àwọn ṣe bá, màá ní èmi tí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tẹ́lẹ̀ mi tọ́lọ́run fún mi o, ẹ́ tẹ́lẹ̀ bá ẹ mú máa strange sí mi. Tẹ́lẹ̀ bá ní ọkọ mi ṣe bá máa gbà á. Ṣé ẹ̀jọ̀ fẹ́ra yín, ṣé wà tó wù láti ilẹ̀ náà rèé ni? Títọ́ òun bá ní, táwọn ọ̀rẹ́ mi bá ń dáhùn gbà, báyìí lọkọ àwọn ṣe máa ní à. Ṣé bó ṣe ń ṣe láti ilẹ̀ bẹ́ẹ̀ ni àbí ó kàn déédéé change? Wọ́n máa ní à. Ó ti máa wọn lábọ́ ń ṣe láti ilẹ̀ ni màá ní à. Kí ló tẹ́ wá fẹ́ra yín nígbà tẹ́ ti mọ̀ pé bó ṣe ń hùwà nìyẹn? Ọkùnrin òun sábà ń fi ìwà pamọ́, kò common. Ṣá máa ń sọ bẹ́ẹ̀ fún wọn. Màá máa dénú yàrá, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ ọkọ tó fún mi yìí o, tó ṣe gbá o. Àṣé bí mo ṣe máa ń sọ yẹn, àṣé àwọn ọ̀rẹ́ mi máa ń yínmú sí mi. Àṣé wọ́n máa ń yínmú sí mi. Wọ́n mọ̀ pé ó ṣe ìranù, but kò wọ́n lé. Tí wọ́n bá sọ pé ọkùnrin ṣe ìranù, tí ìyàwó rẹ̀ máa jẹ́rìí pé à, láéláé ọkọ mi ò ṣe oníranù.
Ah, ṣe rí ẹni tó bá kọ̀ nísìn, máa block ẹ ni o. I'm telling you the truth.
Tí ìyàwó rẹ̀ máa jẹ́rìí pé láéláé ọkọ mi ò kí ń ṣe oníṣ, kò ń ṣe oníranù, torí kò tiẹ̀ wù ẹ́ rárá. Ó wà so caring fún àtèmi àtàwọn ọmọ ẹ̀. Ó wà caring. Even gan, àwọn ọmọ ẹ̀ like bàbá wọn ju èmi lọ. Wọ́n like ẹ̀ ju mi lọ torí ó wà caring. Wọ́n máa ń sọ wípé àmọ́ mi, táwọn bá sọ nǹkan fún yín, ẹ̀yin ṣì máa sọ pé kinní kan. But daddy àwọn ẹsẹ̀kẹsẹ̀ báyìí ló ti máa fún àwọn. Ẹ̀yin tí ẹ má bínú. So daddy àwọn máa ti tètè fún àwọn, wọ́n máa ń ṣe gbá.
Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa o, ẹ̀yin obìnrin, ẹ gbọ́ dáadáa o.
Mo dẹ̀ lẹ́ kó mọ́ mi lára. So àwọn ẹ̀ wà like ẹ̀ gan, tó kò sí nǹkan táwọn ọmọ bí lọ ẹ̀ tí ó kì í fún. Lẹ́ẹ̀kan náà mo kọ̀ pé ó kàn change, ìwé ẹ̀ kàn change. Tí n bá béèrè kinní kan lọ́wọ́ ẹ̀, á jágbe mọ́ mi. Tí n bá sọ̀rọ̀ kan, á jágbe mọ́ mi. Wọ́n rò pé kí ló ń ṣẹlẹ̀. Tí n bá lọ sọ́jà, tí n bá lọ rajà, tí n bá pẹ́ kí n tó dé báyìí, á ti máa pè mí, á ti máa fi call disturb mi, "Ah, how far, kí ló dé, níbo ló, kí ló dé tó ti pẹ́, kíní kan." Gbogbo nǹkan yẹn wá stop suddenly. Ah, mo rò pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá pè pé, "Ah, bàbá lágbájá, kí ló dé? Kò rí báyìí, ṣé mo ṣẹ̀ yín ni?" Ah, ó ní mi ṣẹ̀ òun. Mi tiẹ̀ ní ojú ẹ̀ ńlẹ̀, mi ojú ẹ̀ ńlẹ̀ mọ́. So mi ṣẹ̀ òun. Kí ló wá dé tẹ́ ṣe, tẹ́ change báyìí, ẹ ṣe báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ó ní kò sí nǹkan kan. So nǹkan yẹn wá ń kọ mí lóminú, wá kó ìbànújẹ́ ọkàn fún mi tẹ́ pé kí n má sọ síta gan, àwọn ọ̀rẹ́ mi mọ̀. Torí wọ́n mọ̀ pé kò ń pẹ́ wá sí ṣọ́ọ̀bù, á ti wá sí ṣọ́ọ̀bù mi, á ti wá béèrè, "À, kí ni ẹ need ní ṣọ́ọ̀bù? Kí lẹ fẹ́? Kíní kan." Wọ́n ṣàrí pé kò wá mọ́. Ah, wọ́n wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀.
Wọ́n á máa, mo wá ṣe wá kóòrùn bá mi pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí ọkùnrin yìí ṣe báyìí sí mi?" Tó dẹ̀ ní mi ṣe mọ́. Ṣá àwọn ọ̀rẹ́ mi wọ́n ti ń fura pé kí ló dé wa tó fẹ́ ṣe ń jà ní kò ń wá ṣọ́ọ̀bù mọ́, kò ṣe bá mọ́. Ní kò sí nǹkan kan. Later on ṣá, ìjọ kan mo wá torí máa ń pẹ́ ṣọ́ọ̀bù. Mo ṣá wọlé ní later wá, ó wá ti gbàgbé sùn. Mo ṣe rí fóònù ẹ̀ nìyẹn.
Ẹ rí nǹkan tó ṣe.
Mo wá rí chatting ẹ̀ pẹ̀lú àwọn obìnrin.
Ẹ dúró bẹ́ẹ̀. Ó rí i pé ọkọ òun change. Ọkọ ẹ̀ máa ń ṣe oríṣiríṣi fún, ó máa ń tọ́jú ẹ̀, ó máa ń ṣe gbogbo ẹ̀. Ìgbà tó kọ̀ rí á, ó kọ̀ rí pé ó change. Òun ò rò pé bóyá business ẹ̀ dàrú, kò rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí i, kò wò bóyá ó ní nǹkan kan tó ń dùnnú ẹ̀. Tí ọkùnrin bá ti change nínú ilé, the next thing tóbìnrin máa rò ní wípé ó ti lálè ń ta. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀, but ẹ wá wo nǹkan tó ṣe.
Tí ó ń ṣe ẹ̀kan, tí ó ń ṣe méjì, tí ó ń ṣe, ah.
So ó ńgbà tó wá rí bẹ́ẹ̀, ọkọ ẹ̀ wá délé ní ijọ́ kan. Ó rí pé ọkọ òun délé, ọkọ ẹ̀ sùn. Níbi tó ti sùn, ó wá lọ mú fóònù ẹ̀. Ẹ wá wo nǹkan tó ṣe.
Later on ṣá, ìjọ kan mo wá torí máa ń pẹ́ ṣọ́ọ̀bù. Mo ṣá wọlé ní later wá, ó wá ti gbàgbé sùn. Mo ṣe rí fóònù ẹ̀ nìyẹn. So mo wá rí chatting ẹ̀ pẹ̀lú àwọn obìnrin tí ó ń ṣe ẹ̀kan, tí ó ń ṣe méjì, tí ó ń ṣe, ah. Mo rò pé ọjọ́ wo ni lágbájá yìí bẹ̀rẹ̀ gbogbo nǹkan eléyìí? Ah ah. So ṣé nǹkan tó yẹ kó ní time fún mi, tó yẹ kó ṣe gbá, tó yẹ kó ṣàwò mọ́ rẹ̀? Ah. Mo ṣá gbé fóònù yẹn sílẹ̀. Mi ṣá bẹ̀rẹ̀ nǹkan kan. Mo ṣá ń wò. Mo ṣá ń wò. Ah. Mo wá wò pé, ah, ọgbọ́n wo ni mo lè dá o. Mo dẹ̀ ní ọkọ àbúrò mi kan mọ̀ nípa àwọn code WhatsApp kan lóríṣiríṣi yẹn ṣá. So mo wá ibi tí mo ti ṣe mistake nìyẹn o, tí mo ti ṣe mistake nìyẹn. Mo wá pe ọkọ àbúrò mi yẹn pé code tí wọ́n máa fi ń track WhatsApp number èèyàn àti Messenger pé kó jọ kó fún mi. Bọ̀bọ́ yẹn wá fún mi. So tí
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ dáadáa? Tó láwọn kan sọ pé kò clear. Ó ní ó wá mú fóònù ẹ̀. Nígbà tó rí fóònù ọkọ ẹ̀, ó wá wo gbogbo ẹ̀, wá rí pọ́kọ ẹ̀ ń chat pẹ̀lú àwọn obìnrin. Ó wá wò pé kí lòun máa ṣe. Ó wá pe ọkọ àbúrò tiẹ̀, ìyẹn lady yẹn pe ọkọ àbúrò ẹ̀. Ó wá béèrè pé code tí wọ́n lè fi sínú fóònù láti track fóònù. Ó ní kọ́kọ́ àbúrò òun fóònù.
Tí n bá wà ní ṣọ́ọ̀bù, tó bá login nílé báyìí, àbí tó wà lọ́fíìsì tó login báyìí.
No, ẹ jẹ́ ká gbọ́ padà.
Mo wá ibi tí mo ti ṣe mistake nìyẹn o, tí mo ti ṣe mistake nìyẹn. Mo wá pe ọkọ àbúrò mi yẹn pé code tí wọ́n máa fi ń track WhatsApp number èèyàn àti Messenger pé kó jọ kó fún mi. Bọ̀bọ́ yẹn wá fún mi. So tí n bá wà ní ṣọ́ọ̀bù, tó bá login nílé báyìí, àbí tó wà lọ́fíìsì tó login báyìí, gbogbo chatting pátá ni máa ń rí. Ara mi á máa bù máa ṣọ pé, ah, báwo lọkùnrin yìí ṣe ń ṣe báyìí? Nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló wá dé? Gbogbo chatting ẹ̀ ni máa ń rí. Lóríṣiríṣi tí ó ń ṣe kan, tí ó ń ṣe méjì. Ó tẹ̀ ọkàn ṣe síta outside. Mi lè béèrè lọ́wọ́ ẹ̀, torí tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní báwo ló ṣe mọ̀, báwo ló ṣe gbá, báwo ló ṣe ṣàwọ̀. But still náà tí n bá béèrè nǹkan lé náà, kò ní, kò ń fún mi mọ́, kò wà caring mọ́, kò mind anything mọ́. So kò fóun, even gan kò fóun lọ̀ mí pé òun máa bá mi sùn. So sex chatting ló máa ń ṣe jù. Sex chatting ló máa ń ṣe jù ní online. Kò fóun lọ, kò fọkàn lọ mí mọ́. Ah.
Hmm.
So ká ṣá máa fọ̀rọ̀ gùn ṣá, nígbà tó yá wá extend ṣìnà ẹ̀ débi pé ẹ̀mú wá pè pé lágbájá, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? O ò sún mọ́ mi 3, 4 months nínú ilé, kí ló dé? Lórí kò sí nǹkan kan. Nígbà tí ẹnìkan sọ pé à, ṣé àwọn oníranù tẹ́ ẹ̀ bá ṣe lórí Facebook, àwọn kinní kan tó ń ṣe lórí igbá, àwọn tó ń ṣe lórí àwo, onírọ́. Ah, kí ló wá dé? Ó ní ẹ, òun ò ṣe nǹkan kan, òun ò ṣe gbá, òun ò ṣàwo. Mo wá pa àwọn ọmọ ẹ̀, mo wá pè wọ́n náà, mo wá sọ wọn báyìí báyìí daddy yín ṣe.
Nítorí pé ó ti track fóònù ẹ̀, ó wá pa àwọn ọmọ
Mo ṣáà dá ságídí, ó dá síjà. Kí ló dé gan-an? Ṣé wàá ṣóun ni? Kí ló ń fóònù òun fún? Kí ló ń ṣe gbá fún? Kí ló ń ṣàwọ̀ fún? Mo ṣáà dá ságídí.
Ẹ máa gbọ́ wíníwíní lálẹ́ yìí, ẹ máa gbọ́ lọ.
Ó wá dọ̀bà nínú ẹ̀ tẹ́ pé nǹkan yẹn wá gba àwọn ọmọ kékeré ládùúgbò, gbogbo ọmọ tí ò tó yàn, àwọn bí ìyàwó, àwọn ọmọ tó ń pè lẹ́gbọ̀n, tó ń pè ní bọ̀dà, a kò gbé fóònù dání, a máa fi style toast wọn, a máa fi style toast wọn.
Òun dẹ̀ ń rí gbogbo bí ọkọ ẹ̀ ṣe ń ṣe, òun ti kóòdù fóònù ẹ̀, ó ń rí lórí fóònù ara ẹ̀.
Wọ́n wá sọ ẹ̀ di Father Christmas lórí fóònù. Lè dé, ó lè send owó sóbìnrin mẹ́rin, ó lè send owó sóbìnrin márùn-ún. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ o, wọ́n ò béèrè lọ́wọ́ ẹ̀ o, wọ́n máa send owó sí wọn ní. Wọ́n máa gbogbo, máa wá screenshot, mo ṣáà ń save gbogbo ẹ̀. Mo save ẹ̀ as an kí n fi ṣe evidence fún. Mo ṣáà ń save gbogbo ẹ̀. A máa toast gbogbo àwọn ọmọ tí ò tó.
Ah, ọ̀rọ̀ yìí dùn gan o, ọ̀rọ̀ yìí dùn gan o, ó dùn gan.
Gbogbo àwọn ọmọ tó jẹ́ pé tó máa rí mi, ah, big sis, ah, mummy, kíní kan, àwọn ìyàwó àbúrò ẹ̀ tó bí kò tẹ̀ ṣe gbọ́ láàrin àdúgbò, gbogbo wọn ṣáà ń toast wọn. A máa gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì, a máa lọ pàdé wọn, máa, ah, mi ìbéèrè lọ́wọ́ ẹ̀, gbogbo mo ṣe ń chat yẹn, mo ṣáà ń save ẹ̀, mi ìbéèrè anything. Tí má ti délé, ẹ kú ilé, ẹ káàbọ̀. Tẹ́bí tí má dé béèrè nǹkan lọ, má béèrè owó lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n á ń jágbe mọ́ mi, mi tẹ̀ wulẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ mi, béèrè owó lọ́wọ́ ẹ̀ mọ́. Mo kàn dúró fẹ́lẹ́ dá mi. Mo lè ń maintain tó náà ló dá mi lókòwò. Gbogbo business mi òun ni. Dé bá àwọn ọ̀rẹ́ mi gan máa ń envy mi pé àìwọ́ náà kọ̀ tí ń ṣe normal. Ìgbà tó yẹ ti stop àwọn nǹkan yẹn, ìwọ̀nba tó wà lọ́wọ́ mi ṣáà maintain ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi, mò ń maintain ẹ̀, mò ń ṣe gbogbo ẹ̀, mò ń ṣe gbá. So ìyẹn ṣáà máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ní gbogbo ìgbà tí màá máa ronú, tí màá máa ronú. Ah, so mo ṣáà lórí Facebook, ọ̀rọ̀ tí mo sọ yìí ó ti lé, ó ti tó 3 years, ó ti tó 3 years báyìí tọ́rọ̀ nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. Tí màá ṣáà máa screenshot àwọn gbogbo evidence, gbogbo àwọn transaction tó ń ṣe àwọn obìnrin, máa wò pé, ah, ó dẹ̀ sọ ẹ̀ di Father Christmas, wọ́n dẹ̀ máa send owó sáwọn èèyàn.
Àti 3 years tó ti screenshot, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o. God bless you.
Nígbà tó yá ńjọ́ kan, mo kàn face ẹ ni, mo kàn face ẹ ni pé, ah, òun bí fẹ́ lágbájá. Ó ní òun kẹ̀. Ah, mo ní mi sọ pé mo rí chatting. Mo ní, ah, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí ọmọ yẹn sọ fún pé tó sì òun, àwọn ló sọ fún mi. Kíní kan, ó ṣáà dá ságídí, mo wá ń wò, mi wá gbé nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́ fún a year plus, mi ì gbé anything lọ́wọ́ ẹ̀ mọ́. Lẹ́yìn ká jọ sùn, ká jọ jí, kí n dẹ̀ bọ́ta, ká jọ sùn, ká jí, kí n bọ́ta. So kí n ṣáà máa fọwọ́ gùn ṣá. Àǹtí Yinka, to cut the story short ni pé, nǹkan tó ṣẹlẹ̀ bí ẹ̀gan ni pé mo ṣáà wá pàdé èèyàn kan lórí Facebook. Ọ̀rẹ́ ni wá, ti wà, á ti wà friend, ó ti tó 3 years tá ti jọjọ́ rẹ̀. So lọ́rọ̀ kan ló wá, a máa wá ń sọ̀rọ̀, máa ń share feelings mi pẹ̀lú ẹ̀ gbà mi ì ní happy home, mi ì ní happy home, pé inú mi ò dùn, pé inú mi ò dùn, pé mi ì ní happy home. Mo wá ní kí ló dé, mo ṣáà máa ṣàlàyé pé kọ́ ẹ̀ báyìí lọkọ mi ṣe, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti gbààwẹ̀, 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 mo ti gbàdúrà, gbàdúrà, kò dẹ̀ change. Bí ó ti sú mi, pé ó dẹ̀ jẹ́ nǹkan tó ń pa mí lẹ́kún. Pé ó ń rí owó, á dẹ̀ máa deny fún mi pé òun ò owó, pé kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So boy yẹn ọ̀rẹ́ dẹ̀ ni wá. So a máa kò sí ní Nàìjíríà ńgbà yẹn, kò sí Nàìjíríà. So a máa wá ń sọ̀rọ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa advice mi pé à, Àríkẹ́, má ronú, má ṣe gbá, má ṣàwò, máa ń bá mi sọ̀rọ̀, a máa bá mi ṣe gbogbo, a máa ṣe gbá.
Ṣé ní kó ti wà vulnerable?
Tí n bá ní àmúyá mo need nǹkan kan, èyí tó bá ní á send ẹ̀ sí mi. Aṣáájú máa ń sọ̀rọ̀, a máa ń ṣe gbogbo ẹ̀ títí tí so débi pé nǹkan yẹn tí mo ti wà carried away tẹ́ pé mi ì ní any feelings fún ọkọ mi mọ́. Mi wá gbogbo rẹ̀ wá jọ mí, gbogbo àwọn nǹkan yẹn tó máa ń dùn mí tẹ́lẹ̀ kò wá dùn mí mọ́. Pàtẹ́ pé yẹn máa advice mi, yẹn máa bá mi sọ̀rọ̀, kò wá dùn mí mọ́, mi tiẹ̀ rí rò mọ́. Mo ṣáà, mi tiẹ̀ rí wọn pé ó ní boyfriend, kò wá jọ mí jù mọ́. Tí n bá ti rí chat yẹn báyìí, màá kàn ignore ẹ̀ ni. Tí n bá ti rí chat yẹn báyìí, màá kàn ignore ẹ̀ ni. So ìyẹn ṣáà máa lọ. Ìgbà tó wá ṣá láti bí 2 years plus tí mi àti ẹ̀ ti jọ ń sọ̀rọ̀, tá jọ ń chat. Nígbà tó ṣáà di ọdún yìí, ó wá dé. Ìgbà tó wá dé sí Nàìjíríà,
Ìyẹn boyfriend.
kó tó di pé ó wá dé, ìgbà tó wá dé sí Nàìjíríà ṣá, wọ́n á ní à pé kí n try kí n rí òun, pé ká ríra. Mo wá ní à pé mi fẹ́ rí jàre, pé mi ní ìdí nǹkan kan. Wọ́n á ní à pé láti ọjọ́ àjọ ń chat náà, pé ṣé mi wish láti rí òun ni. Mo wá ní okay pé mo ti gbọ́ pé màá wá. Mo wá lọ. Nígbà tí mo wá ṣá lọ bá ṣá, àwa ṣá sọ̀rọ̀, àṣe gbogbo, àṣe gbogbo, àṣá sọ̀rọ̀ ṣá. Mo wá ní à, àwọn chat ọkọ mi yẹn, mo wá fi gbogbo àwọn kíní yẹn, mo wá fi hàn.
Ṣe rí bó ṣe ṣe rí o, ẹ máa gbọ́ gbogbo ẹ o.
Àwọn obìnrin tó ń send owó sí, àwọn obìnrin tó ń send owó sí nǹkan kan gbá o. Pé èmi kò tiẹ̀ rí rò mọ́. Wọ́n á ní ọkọ yìí funny ṣá. Kí ló tún ṣe wá? Mo ní à kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, pé òjijì ló change o, lórí báyìí o. Ó wá ní à pé ó mọ̀ nǹkan.
Ṣé ẹ ń gbádùn ọ̀rọ̀ yẹn?
Ó wá ní nǹkan tá máa ṣe.
Ẹni sùúrù. Ẹni tó pàdé lórí Facebook, ìyẹn ò sí Nàìjíríà, but wọ́n ti ń chat, ó ti ń sọ gbogbo ọ̀rọ̀ ilé fún ìyẹn tí wàá fi lọ́kàn balẹ̀ gbogbo bó ṣe ń dùn tẹ́lẹ̀. That's another thing. Tó bá sì ní marriage ẹ lò, tó mọ̀ wípé ọkùnrin yìí dá sí ẹ, tó mọ̀ wípé ọkùnrin yìí ṣe dáadáa sí ẹ, àwọn nǹkan tí ò ní mú ìfẹ́ ẹ̀ kúrò lọ́kàn ẹ ni kò máa ṣe. Kí irú àwọn nǹkan báyẹn má wà vulnerable, má lọ open up fún ọkùnrin míì. So ọkùnrin yẹn ti ń bá sọ̀rọ̀ láti abroad, kí ó ti wá gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀ gbogbo bó tiẹ̀ ṣe pé ó ti fi code sínú fóònù ọkọ ẹ̀ tẹ́lẹ̀. Kí ni code yẹn kò wọ message ọkọ ẹ̀ mọ́, kò kàn mọ́, ó ń rí message yẹn, kò move ẹ̀ mọ́, toró ti lẹ́lòmíì tó rò wípé ó fẹ́ múnú òun dùn. Ìyẹn ti wá dé sí Nàìjíríà. Bí yẹn ṣe dé sí Nàìjíríà, ẹ wá wo, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Máa ṣe wá gba àwọn ibi tí mo ti ṣe mistake nìyẹn o. Ó wá ní àwọn screenshot yẹn, àwọn evidence yẹn, ẹni tó wá date last ìyẹn wá jẹ́ ọmọ Àǹtí Yinka, to cut the story short ni pé nǹkan tó ṣẹlẹ̀ bí ẹ̀kan ni pé mo ṣáà wá pàdé èèyàn kan lórí Facebook, ọmọ kékeré kan tó yẹ pé bí ó wá ní nǹkan tá a máa ṣe, ó wá gba àwọn ibi tí mo ti ṣe mistake nìyẹn o.
No, ibi báyìí ni. Ok, àti gbọ́ yẹn. Àti gbọ́ yẹn.
Ó wá ní àwọn screenshot yẹn, àwọn evidence yẹn, ẹni tó wá date last ìyẹn wá jẹ́ ọmọ kékeré kan tó yẹ pé bí ìmọ̀ bí mo ṣe lè describe ọmọ yẹn láàárín àdúgbò wa ṣá.
Ìyẹn ọkọ ẹ̀. Àlè wá gba gbogbo evidence yẹn, wá gbà lọ́wọ́ ẹ̀.
So débi pé wọ́n á befriend ọmọ yẹn, wọ́n á toast ọmọ yẹn, gbogbo chat wọn wá, boy yẹn wá gbà lọ́wọ́ mi. Wọ́n á ní nǹkan tó máa ṣẹlẹ̀ pé òun máa fi style bá mi gba owó lọ́wọ́ ọkọ mi.
Boyfriend ló máa bá fi style gba owó lọ́wọ́ ọkọ ẹ̀.
Kí n mú nọ́mbà ẹ̀ wá.
Ẹ wo bó ṣe open ọkọ ẹ̀ o.
Pé òun á pè òun á pè.
Ẹ wo bó ṣe Ẹ wo bó ṣe open ọkọ ẹ̀ fún owó boyfriend. It's as good as pé ó open ọkọ fún ikú. Ọkọ gba gbogbo, boyfriend gba gbogbo evidence tó ní, tóun ti gather jọ lórí fóònù ọkọ ẹ̀, torí ó fi code sórí fóònù ọkọ ẹ̀. Boyfriend wá lọ toast ọmọ kékeré kan gbà yẹn, òun náà dẹ̀ rí. Boyfriend wá ní kó kó gbogbo evidence yẹn pé kó wá fóun, òun máa play, òun àti ẹ̀ àwọn máa join láti gba owó lọ́wọ́ ọkọ ẹ̀. Ẹ máa gbọ́.
Pè wọ́n á sọ fún pé gbogbo bó ṣe ń toast ìyàwó lágbájá òun làwọn rí o, pé nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé kó mú iye báyìí wá, tó bá ti fẹ́ kó àwọn expose ẹ̀, pé tó bá ti wá gbowó yẹn pé wọ́n á lè fún mi, máa fi kún owó ọjà mi. Àwọn ní idea yẹn náà dẹ̀ dá o. Mo wá fún nọ́mbà ẹ̀.
Ó fún àlè ní boyfriend Ó fún àlè ní nọ́mbà ọkọ ẹ̀.
Mo ṣáà fún nọ́mbà ẹ̀. So àwọn screenshot tó fi toast gẹ́yìn bí wọ́n ṣe fẹ́ lọ pàdé gbogbo ẹ̀, mo ṣáà fún. So ó wá pé, ó wá bọ́kọ mi chat, ó wá sọ fún pé ẹ̀gbọ́n là ń pè yín, gbogbo nǹkan tẹ́ ń ṣe la rí o, kíní kan kíní kan o, pé tẹ́ bá ti send owó, àwọn máa expose yín fún gbogbo ayé, wọ́n máa gbọ́ o. Wọ́n ṣáà bẹ̀ yẹn, ṣáà ṣe gbẹ̀, kò ṣáà send owó yẹn ṣá. Òun náà ṣá padà lo rugged ọkùnrin, kò send owó yẹn sí yẹn. Wọ́n ṣáà ṣe sí yẹn wá lọ. Later boy yẹn wá ní kí n wá. Boy yẹn wá ní kí n wá. Mo wá ní mi ì wá. Ọjọ́ kan èmi àtọkọ mi wá ní argument. Mo wá face ẹ̀. Mi ì face, mi ì lè bá sọ̀rọ̀, mi ì lè tó, mi ì mọ̀ nǹkan tó dé, mi ì lè face ẹ̀ bá sọ̀rọ̀, mi ì ní kíní. Mo kàn máa, mo ṣáà face ẹ̀ ní ìgbà, kí ló dé, ṣo fẹ́ pa mí ni? Ṣo fẹ́ pa mí ni? Ẹ́, kí ló dé? Ìgbà ẹ̀ gba no cash. Ó ní ṣé o kó wálé ni? Mo ní mi ò kó wálé. Ó wá ní à, o kó wálé. Kí lẹ wá lọ ń ṣe ní ṣọ́ọ̀bù? Mo wá ní lẹ́nu tiẹ̀, wọ́n ní kí lèmi lọ ń ṣe ní ṣọ́ọ̀bù àbí? So owó tí wọ́n máa pa ṣọ́ọ̀bù kéde kí wọ́n máa kó fún àbí? Kí wọ́n lè máa fowó tiẹ̀ ṣòṣì, kí wọ́n máa fowó tiẹ̀ ṣe ránù. Kí ni wọ́n á dé kí n kó ṣọ́ọ̀bù tí wọ́n máa kó lé ẹ lọ́wọ́. Kíní kan kíní kan gbá, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo face ẹ̀ nìyẹn. Gbogbo ìranù òṣì ló ń fowó ṣe. Kí ni a ṣáà face ara wa sọ, mo sọ̀rọ̀ sí gan jọ́ yẹn. Mo wá sọ fún yẹn pé wò, mi ì wá sínú ilé ẹ mọ́.
Torí pé ó ti léèyàn ni.
Mi ì wá mọ́. Èyí tí mo ṣe nínú ayé tó ṣe nínú ayé mi ti tó. Kíní kan kíní kan, mi ò fẹ́ mọ́, mi ò fọkọ mọ́. Mo ṣáà sọ̀rọ̀ sí i. Mo ṣe bínú wá ṣọ́ọ̀bù nìyẹn. Later wá bá mi lálẹ́. Ọkọ mi wá bẹ̀ mí, ó pè mí lórí fóònù kí n má bínú, pé kí n jọ, pé ṣù ni mo máa ṣe wá jọ gbogbo àṣìṣe jáde fún mi, báyìí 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 ló ṣe mú kọ́ mú mọ́ra ni. Ó wá bẹ̀ mí, ó wá promise mi pé kí n jọ, pé òun ò ní ṣe àwọn nǹkan yẹn mọ́. Pé òun ò ní ṣe àwọn nǹkan yẹn mọ́. Mo wá ní mo ti gbọ́. Àbí mo tẹ̀ sọ pé òun ò ní ṣe wọn, pé òun promise mi. Mo wá ní mo ti gbọ́. So later gbọ́ ẹ̀ ṣe pè mí nìyẹn pé à, kí n wá kí òun, pé kí n wá, ṣé mi wá kí òun ni? Nǹkan bá òun. Bóyá ìgbà tó ti dé mi tẹ̀ wá tí wọ́n á bá òun ṣe, mo wá ní à pé mi ì wá, mo ṣáà ń wá, mi wá ní à, ṣé o pé nọ́mbà ọkọ ẹ ti wà lọ́wọ́ òun tí ò bá ti wá báyìí, nǹkan táwọn sì ti lè fi jó, òun máa sọ fọ́kọ ẹ pé ìwọ ló fún òun ní nọ́mbà ẹ o. Ìwọ ló ní kó òun scam nǹkan kan máa rà.
Ó má ṣe bẹ́ẹ̀ pé kó jọ, pé kó má wọ pé màá wá. Mo ṣáà lọ. Nígbà tí mo ṣáà lọ síbẹ̀, nǹkan ṣáà pè mí àti ẹ̀ pọ̀.
Wọ́n dóra wọn.
Níjọ́ yẹn, first day tí màá lọ yẹn, hòtẹ́ẹ̀lì mo ti lọ bá.
Meanwhile, lẹ́yìn tóun àtọkọ ti settle, tọkọ ti bẹ́ẹ̀ ni àlè wá padà pé kó wá kí òun látijọ́ tóun ti dé.
So later,
Ó wá lóun ò lọ yẹn, wá ní ṣé mọ̀ pé nọ́mbà ọkọ ẹ̀ ti wà lọ́wọ́ òun, gbogbo nǹkan tó dẹ̀ sọ nípa ọkọ ẹ̀ táwọn jọ plan against ọkọ ẹ̀, ó ti wà lọ́wọ́ òun. Tó ò bá wá bá òun, òun á pe ọkọ ẹ̀, òun á sọ fún. Based on that, ó ní láti lọ bá àlè lóòtẹ́, wọ́n dẹ̀ dòra wọn.
Mi ò àtìgbà yẹn mo tún wá avoid ẹ̀, mo try láti à ń chat o, but kò wá dàbí ìgbà tó tí ọkọ mi, tí mi lè pọ̀, ọkọ mi ti change, torí mo ṣáà mọ̀ pé code ẹ̀ yìí wà lọ́wọ́ mi, mo rí WhatsApp, mo rí Messenger. So mi ò, òun náà ìgbà tó wá rí pé ó ti change, pé gbogbo àwọn chat yẹn kò sí nǹkan tó jọ mọ́ obìnrin mọ́, pé bó ṣe promise ó ti change. So mind mi wá, mi ò wá bá bọ́ yẹn chat lọ títí mo à ń sọ̀rọ̀ mọ́. Bó ṣe pè mí jọ́kan nípa ó ga o. So à ń tó pé àárín wa àtọkọ ẹ ti wọ́n ń sìn, ó ti wá ń deny mi, ó wá fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́, ó fẹ́ ṣe kíní kan mọ́. Ṣé mọ̀ pé nọ́mbà ọkọ yìí wà lọ́wọ́ òun, tó wá fẹ́ pé òun mọ̀ tá ò sì tí lè fi jó kí n wá o. Ah, mo wá ní kó má ṣe báyìí pé kó jọ wá ní kí n ṣáà wá, mo wá lọ. Ìgbà tí mo wá lọ ilé wọn, ilé ẹ̀rọ kan tó kọ́, ilé ẹ̀ mo ti lọ bá.
Wọ́n tún dóra wọn.
So mo rí mọ́mì ẹ̀, mọ́mì ẹ̀ ṣáà ṣeré ṣe gbogbo mi ṣáà. Wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo lọ bá. Ó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo lọ bá. So nígbà tó wá ṣáà ti tó láti bí 3 months báyìí sí ṣá, mo wá declare fún pé mi ì ṣe mọ́, pé mi ì ṣe mọ́, pé ọkọ mi ti change, pé ọkọ mi ò ṣe. Mo wá declare pé mi ì ṣe mọ́, ọkọ ó ṣáà ń threaten mi, tó bá ti wá, òun máa ṣe gbá, òun máa, mo ṣáà máa ń bẹ̀, máa máa bẹ̀, mo máa ṣe gbogbo ẹ̀. Ó lè ní à kí n send kíní kan sóhun, máa send ẹ̀. Ó lè ní ẹ kí n send owó sóhun tí màá ti fẹ́ pé kíní kan, màá ṣáà send ẹ̀ sí. Nǹkan bá tí mo fẹ́, mo ṣáà ń ṣe fún un. Nígbà tó wá di bí last week, ó ṣe pé mi pé kí n wá mọ́nà mi ò wá, pé ó rẹ̀ mí, para mi ò yá. Ó wá ní kí ló ṣe táyà ò yá. Mo wá sọ pé nǹkan mi ò lè parọ́ fún ẹ, òkú ọdún 3 kó dàbí ìjì sáré pé mo ti lóyún ni. Nǹkan tí mi ṣe lè wọ́n ní, ah, olóyún, oyún òṣì wo ló ní yẹn, oyún ìranù wo ló ní yẹn, òun lòún ní, òun ní, ah, mo ní Ọlọ́run máa ní ba ilé ayọ̀ ẹ jẹ́. Pé láti gbà wo sí gbà wo, pé láti gbà wo sí gbà wo, láti bí 3 months sí month eléyìí, ìyàtọ̀ wà níbẹ̀. Ah, ó ní tó bá ti fẹ́ kó bá ti jẹ́, ó yẹ kó ti yá wá, ó yá wá ní o, kíní kan kó ń ṣe kó yẹn, wàá dẹ̀ mọ̀ kó máa lọ ṣe later kíní kan. Mo wá sọ pé mo kàn voice out ni pé kí ló dé, ṣó fẹ́ pa mí ni? Mi ì wá, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe, ó ní ẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe. Ẹ, mo ní mi ò wá, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe. Bó ṣe pe ọkọ mi nìyẹn o.
Àlè pe ọkọ.
Bó ṣe send gbogbo message, gbogbo voice note tí mo send sí, tí mo fi kí fún lórí WhatsApp pé à, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe, mi ò wá, kíní kan, gbogbo ẹ̀, gbogbo chat tí a jọ ń ṣe láti bẹ̀rẹ̀, bó ṣe send gbogbo ẹ̀ sọ́kọ mi nìyẹn o. Bó ṣe send gbogbo ẹ̀ sọ́kọ mi nìyẹn o. Láti ìjẹta ń sìn, ọkọ mi wá pè mí. Láti ìjẹta ń sìn, ọkọ mi wá pè mí. Ó wá ń ṣàlàyé fún mi pé báyìí, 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 báyìí lòun rí. Mo wá sọ fún un, mo ní ìwọ ló fà á. Mo ní ìwọ ló fà á, ìwọ ló kó mi sí wàhálà. Pé gbogbo ìwà tó ń wù ló yẹ kí n pàdé wọn orí Facebook, mo ti pàdé ẹ̀ o. Tàdé jọ ń chat, tàdé jọ tí mo fi ń share feelings mi pẹ̀lú ẹ̀ pé báyìí, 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 báyìí o. Mi mọ̀ pé bó ṣe máa rí ni o. Sọ̀rọ̀ o láti ìjẹta yẹn o. Kò sọ̀rọ̀ o. Ṣùgbọ́n mi mọ̀ nǹkan tó lè ṣe o. Ẹ̀rù tó ń bà mí gangan nìyẹn, mi mọ̀ nǹkan tó lè ṣe o. Ó tún láti message ọkọ mi lánàá pé ṣé ó ti lé mi jáde, ṣé ó ti lé mi kúrò nílé.
Ìyẹn àlè Message ọkọ ẹ̀.
Ìyẹn wá ní à, ìyẹn wá fún lésì pé kó fi yẹn lẹ̀, pé òun ti move on pẹ̀lú life òun, pé kó fi yẹn lẹ̀. Kankan gbá o. Mo rí nínú chat wọn ni o. Ó ti bá chat lánàá again. Ìyẹn ò sọ kankan fún mi bẹ́ẹ̀ tí ẹ̀rù ń bà mí àti Yínká o. Kí ni màá ṣe? Kí ni kí n ṣe o?
Ẹ o ṣe wá rí question tó béèrè yẹn, ẹ̀yin ará ilé lẹ máa bá mi sọ kí ló máa ṣe. Ẹ rí bó ṣe, ẹ rí rìn àjò tó rìn, ẹ rí bó ṣe fúnra rẹ̀ bẹ̀rẹ̀ kínní yẹn nípa fífún code láti máa monitor ọkọ. Ẹ rí bí ó ṣe ní sùúrù wípé nígbà míì àwọn ọkùnrin, nígbà míì nǹkan á kàn ṣẹlẹ̀, you won't even know what is going on. Ẹ rí bí ó ṣe ní sùúrù, ẹ rí bó ṣe push ọkọ ẹ̀ síta. Irú ọkùnrin yẹn tó bá fẹ́ pa ọkọ ẹ̀, ẹ rí bó ṣe Bó ṣe sell ọkọ ẹ̀ out and everything. So bó ṣe wá wà yìí o, ó ní kí ni kóun ṣe? Tèmi bá ní pé kémi advice ẹ̀, èmi lè ṣe mọ̀, ó lè wà harsh. Ẹ̀yin ará ilé, mo ti sọ fún ẹ, bá mi advice ẹ̀. The number to call is +44 7404851234. Láti jẹ́ta tọkọ ti mọ̀, tó ti fẹnu ara ẹ̀ sọ fọ́kọ pé ìwọ ló fà á, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ọkọ ò sọ nǹkan kan. Kí ni kó ṣe? The number to call is +44 7404851234. Kí ni kó ṣe? Torí ọkọ ò sọ nǹkan kan, kò mọ ibi tóun ń lọ, kò mọ nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ni kó ṣe? Kí ni nǹkan tó máa ṣe? Ẹ má gbàgbé o, ọkọ pè. Jẹ́ kí n pín nọ́mbà yẹn. Ẹ má gbàgbé, àlè ti pé ọkọ, wọ́n jọ fẹ́ gbá ọkọ. Ó fún àlè ní green card, ó fún ní pass láti gbá ọkọ. Bẹ́ẹ̀ ọkọ já, wọn ò rí ọkọ gbà, wọn ò rí ọkọ gbá. Now, kí ni kó ṣe? Hello, hello.
Hello, Zika.
Sir.
Hello. Ẹ kú ètò mà.
Yes, sir.
Ṣe rí advice mi lé advice fún woman yẹn. Ṣé ń gbọ́ mà?
Ẹ.
Advice mi lé advice fún woman yẹn ni pé kó tó pàdé nǹkan míì, kó rọra kúrò lé ọkùnrin yẹn straight. Because tí ó bá kúrò nílé ọkùnrin yẹn, ẹ̀ẹ́dẹ́gẹ́dẹ́ ṣé rí nǹkan tí òbí dá kéèyàn máa open up sẹ́ni yẹn tó yẹ pé àwọn ayákìlá náà ni tó yẹ máa pamọ́ yẹn nìyẹn. Ẹ̀tọ́ sànde.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ káwá ní mi ni o, èmi ò lè fẹ́ irú obìnrin bẹ́ẹ̀ mọ́ láyé láyé, because tó bá pè nǹkan tó yẹ pé ọ̀rọ̀ bí contract or anything náà ni tó máa set me up nìyẹn tí àwọn aráta máa pààyàn, nǹkan tó yẹ dá kí ẹ̀ máa open up ilé yàn síta nìyẹn. Bọ̀ kánú obìnrin yẹn fẹ́ ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, kó rọ akó ẹ̀rọ ìjẹ́bi, because ọkùnrin inú ọkùnrin jìn, nǹkan tí ó expect pé máa ṣe fún tó bá lọ ṣe fún òun ló kọ̀ sí ẹ o. Advice mi nìyẹn mà.
Ẹ ṣé. The number to call is +44 7404851234. Ọ̀rọ̀ òun náà ń gbọ́ bá ṣe ń sọ yìí, ó ń gbọ́, but èmi ò fẹ́ advice ẹ̀. Ẹ̀yin ní kẹ́ advice ẹ̀. Hello.
Hello ma.
Hello.
Ẹ kú ètò ma.
Yes, sir.
Yes ma. Ṣe rí obìnrin yẹn? Ṣe rí obìnrin yẹn, mi bá rọ̀ kó jọ kó lọ kó lè fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ kó tó ṣe fún àwọn àgbàlagbà kó bá bẹ ọkọ ẹ̀. Torí ìgbéyàwó yẹn ti lọ tán o. Nǹkan tèmi.
Okay. Ah, ẹ kàn máa sọ pápápá, kí ni kó ṣe? Kí ni kóbìnrin yìí ṣe? Hello.
Hello, Aunty Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Naam, ṣẹ́rí advice tẹ̀mí lè fún obìnrin yẹn. Ṣé ń gbọ́dọ̀ mi sà? Ṣé ń gbọ́dọ̀ mi mà?
Mo ń gbọ́. Mo ń gbọ́.
So, ó kó dídì kọ́kọ́ before kí ẹni yẹn tó smart jù lọ, kó dídì kọ́kọ́ jẹ́wọ́ fún máa yẹn.
Ó ti jẹ́wọ́. Ṣé ẹ gbọ́?
Ó jẹ́wọ́, kó sọ bí everything.
Ẹ gbọ́ ètò yìí ni? Ẹ ṣé ń gbọ́ ètò yìí ṣàbẹ̀kọ̀ jálù?
Mo gbọ́ Mo ń gbọ́ láti ilẹ̀, mo ń gbọ́ mo ń gbọ́ láti ilẹ̀ bẹ́ẹ̀ sọ.
Ó ti jẹ́wọ́ fọ́kọ. Ó ti sọ fún ọkọ ẹ̀. Ó ti sọ fún
Ṣẹ́rí tó bá lè play smart ṣáájú àlè yẹn, ó possible kó survive ẹ̀.
Ní à ń sọ yìí, ó ti jẹ́wọ́ fọ́kọ ẹ̀ jàre. Ẹ bá gbọ́ ìfilẹ̀, ó ti jẹ́wọ́ fọ́kọ, ọkọ ò sọ̀rọ̀, ẹ̀rù wá ń bà á. Kí ni kó ṣe? Hello.
Hello, ẹ kọ́ lẹ́ mà.
Yeah. Hello. Hello. Hello.
Hello.
Yeah.
Hello, Aunty Yinka.
Hello, à ń gbọ́ yín. Kí ni kó ṣe?
Ẹ kalẹ́. Hello, hello, mo ń gbọ́ yín. Kọ́ yẹn jẹ́ papọ̀.
Hello.
Hello, àǹtí Yinka, ẹ kọ́lẹ̀ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ yà, ẹ kú ètò.
Yeah.
Nǹkan tó wà nílẹ̀ yìí is a simple case, a one minor issue in the sense that ẹni obìnrin yẹn ti jẹ́wọ́, kò parọ́.
Gbogbo àwọn tó ń sọ pé minor issue yìí, wàhálà, wọn lè gbà o, wọn lè gbárù ẹ o. Gbogbo àwọn tó ń sọ pé minor issue yìí, tí nǹkan bá ṣẹlẹ̀. Hello.
Hello, Àǹtí Yinka.
Hello, ìyá mi.
Ẹ kú ètò mà.
Yeah.
Ẹ ǹlẹ́ mà.
Yeah.
Ṣé rí nǹkan tèmi rí lọ́rọ̀ yìí, ó tó pín sọ́nà mẹ́ta. Ìkíní ni wípé ẹ jẹ́ ká má parọ́ fúnra wa.
Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ṣe rí ọkọ.
Hello.
Ló ẹ kú ọ̀rẹ́.
Ẹ kúrò lẹ́yà mi.
Ẹ kú ètò.
Yeah.
Lady ló fúnra rẹ̀ ló fúnra rẹ̀ bà ilé ayé, ló fúnra rẹ̀ bà ilé ara ẹ̀ jẹ́. Number one, kò ní sùúrù. Number two, ó ti ń bẹ́ jù. Number three, ó kàn lọ sọ pé ó lọ sọ ọkọ mi fọkàn, ó sọ fọkọ pé àlè yẹn sí ẹ̀. Nǹkan ká lè yẹ mú dání nìyẹn tó bá fi lé ìyẹn lọ sí ìkọ́ pé máa tọ́ ẹ̀, ó sì tó òun. Ìyàwó sọ fọkọ bá lè tó ẹ̀. Ẹ wọ́n bá rí ilẹ̀, ó lè wọ ìpàdé ara ẹ̀ jẹ́, ó wá ká ìsà ẹ̀jẹ̀ sábà ẹni tó mọ̀ torí lórí social media.
Torí lórí social media, ó dẹ̀ wá gbé ọkọ tó ti bímọ bíi mẹ́ta bíi mẹ́rin fún, ó dẹ̀ gbélé lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ agree láti gba ọkọ. It's as good as pé èèyàn agree láti.
Bọ̀bọ̀ ìyàwó jọ fẹ́ gba, kó tètè lọ sọ fọ́kọ pé àlè yẹn dóhun. Ìkan tí bàbá yẹn máa fi néèlì ẹ̀ nìyẹn, because kò sọ fún ọkọ pé àlè yẹn dóhun. Wọ́n kò fúnra rẹ̀ tètè lọ fẹnu ara ẹ̀ sọ ìkan tó wà lọ́wọ́ àlè tó bá sọ fọ́kọ nìyẹn, kó tètè lọ ṣáájú ẹ, kó tètè lọ para ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀, because gbogbo nǹkan tó sọ sí, kò sọ fọ́kọ pé àlè tóun ó láwọn làwọn jọ plan kìíní kan, ó dọ́gbọ́n fọ́fọ́ àdíjọ yẹn up. Kò dẹ̀ sọ́kùnrin Nàìjíríà tó máa gbọ́ pọ́n dóyàwó òun láyé yìí tó máa fẹ́ proceed mọ́. Èmi ò bó ṣe fẹ́ ṣe o, fúnra rẹ̀ ló bá lé ara ẹ̀ jẹ́.
Ẹ ṣé, ìyá mi.
Torí àìní sùúrù.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi mà. Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kú ètò náà o.
Yes sir.
Kò ní bàjẹ́.
Àmín.
Ẹ wọ́n ní ẹni tá a bá wí fún ọba jẹ́ kó gbọ́ ni. Ọ̀hún pé irú eléyìí náà nísìn, ẹ̀kọ́ ló máa jẹ́ fún gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ yín tẹ̀lé ṣe máa ń sọ ọgbọ́n tó ni. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè pé ká advice ẹ̀. Now, ní ti tèmi rò pé nǹkan tó lè ṣe ń sìn ni wípé èèyàn ò kí ń kú sílẹ̀ kí ikú tó dé. Now, ọ̀rọ̀ ẹ ti wà ní 50-50. Ná ìkìlẹ̀ àkọ́kọ́ ni wípé tí ọkùnrin yẹn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kó má sọ fún o pé arákùnrin yẹn ti bá ń sùn rí o. Kó kọ́kọ́ dì yẹn dání báyìí. Kò sí irú tí ọkọ
Tí ọkùnrin yẹn bá wá ní evidence pé wọ́n bára wọn sùn ńkọ́?
Kò sí, kó deny ẹ̀.
Tó bá ní evidence bí ó ní wòwú ẹ̀ ńkọ́, tẹ́ ẹ mọ̀?
Àní kó deny ẹ̀. Ẹ jẹ́ ká fi sí 50-50 báyẹn. Kó má jáde lẹ́nu ẹ̀ pé ó bá ń sùn. Kó kọ́ dìyẹn mú báyẹn ná. Then secondly, kó wá farabalẹ̀ dáadáa, kó má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, torí wípé tó bá lọ bẹ́ jù, ọkùnrin yẹn ń sin, ọkùnrin yẹn wà lórí wípé ó ń sọ ìṣe ẹ̀, torí n tó máa suspect ni pé bọ́yá àbí wọ́n ti bára wọn sùn, àbí nítorí pé kò gbà ló jẹ́ kí ọkùnrin yẹn ló fi pé òun, ó sì máa wà lórí suspect báyẹn. Bẹ̀tí tó máa ṣe ni pé kó jẹ́ kí ọkọ ẹ̀ yẹn kó máa mọ ìrìn ẹ̀, gbogbo tó bá ṣe ń jáde, kó wá bẹ̀rẹ̀ sí máa ṣe dáadáa. Gbogbo tó bá ṣe ń jáde, kó máa sọ fún ọkọ ẹ̀. Gbogbo ibi tó bá ṣe ń rìn sí, kó jẹ́ kí ọwọ́ ẹ̀ máa mọ́ gẹ́gẹ́ bí àkókò yìí. Kó má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, kó jẹ́ kí ọkọ yẹn jáde pẹ̀lú nǹkan tó bá fẹ́ ṣe lé lórí.
Ẹ ṣé sà.
So kó mọ̀ pé ọwọ́ tó ń wà sí 50-50 ló ń wà.
Ẹ ṣeun sà. Ó léèyàn kan tó ń sọ̀rọ̀ lẹ́ǹkan, ọ̀rọ̀ yẹn fẹ́ interest mi, mo fẹ́ gbọ́ nǹkan tí lady yẹn fẹ́ sọ. Ẹ má bínú o. Ṣé òun náà ló ń pè padà nǹkan? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ó léèyàn kan tó pè lẹ́ǹkan tí mo fẹ́, tó ní, ó ní ẹlẹ́ran ara ni gbogbo wa. Mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Hello.
Ẹlẹ́ran ara ni gbogbo wa.
Hello. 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 Ẹ káàsán.
Èmi ò bá sọ fóbìnrin yẹn pé unfortunately mo feel fún mo dẹ̀ rò pé kò sẹ́ni tí ò lè ṣe.
Mistake, but ó ti go too far jù. Unfortunately for her, it's a 50-50. I would say that it's not even 50-50. It's
Padà is 20. We should just be
Òun lèmi máa pè wọ́n, máa ní pé kinní kan. Marriage yẹn ti tán.
Marriage yẹn ti tán.
Ó ń wo àwọn ọmọ yẹn bó ṣe wà Ó ń
Ẹ gbàgbé ẹ jàre. Ẹ má máa pọtí lè kan. Irọ́ làwa ò fẹ́ pé èmi ò ń pa lórí bíbà yìí. Marriage yẹn ti tán.
Akọ̀ ń tan marriage Ọkùnrin yẹn ń wo àwọn nǹkan kan lọ́wọ́lọ́wọ́.
Ẹ má máa tọra yín. Ẹ má máa tọra yín.
Èmi ò kí ń fẹ́ kíyàn máa tọ̀yàn.
Yeah, move
Mi ì fẹ́ kíyàn máa tọ̀yàn rárá.
Move out, lọ jẹ́wọ́ fáwọn ẹbí.
Please.
He wants you back, á farabalẹ̀.
Á fi ọwọ́ ẹ̀ á wá bá ẹ kó padà.
Even kó má tiẹ̀ sọ fọ́kọ pọ́n dóhun, for the fact pé ó ti agree fọ́kọ pé àwọn jọ plan pé kí wọ́n gbà ni. Ó léèyàn tí mo fẹ́ pè, ẹ jẹ́ n pe lady yìí. Oh God. Hello.
Hello.
Hello. Ẹ sọ̀rọ̀ pápápá.
Yeah, two solutions ló wà. Move on. Number two, Facebook boyfriend yẹn, ó ní láti deal pẹ̀lú ẹ̀, bóyá ó lè sue ẹ for blackmailing or anything. Kò gbọ́dọ̀ lọ scot free. Those are the two solutions. The rest.
Oh, hello. Hello. Hello.
Hello.
Ẹni tó bá ti pè, tẹ́ bá ti sọ̀rọ̀ kíákíá, kọ́ yẹn ń já mọ́ra wọn ni. Ẹni tí mo fẹ́ gbúrò ẹ̀ lélẹ̀. Hello. Hello.
Ẹ lọ́ mà, mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí nìyẹn wá kọ̀.
Ẹni ẹlẹ́ran ara ni gbogbo wa, ṣé pé nǹkan tó ṣe dáa?
Ẹ nǹkan tí mò ń sọ ni wípé mà, mo ní pé ẹlẹ́ran ara ni gbogbo wa gẹ́gẹ́ bí obìnrin, wípé tí ọkùnrin bá yan àlè, kò yẹ kán jẹ́ kó affect inú ilé wọn. Affect inú ilé wọn ló ní tó lè sun obìnrin láti ṣe àṣemáṣe. Ṣùgbọ́n nǹkan tí obìnrin yìí ṣe, ká má parọ́ fúnra wa, ó burú jáì. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ wò ni wípé kò àlè yẹn ní information ọkọ ẹ̀ rárá rárá, torí bí ìgbà tó yẹ kó dá ẹ̀mí ọkọ ẹ̀ yẹn, ó dá légbodò ni. Nísìnyí ó ti wá ṣe nǹkan tó ṣe yẹn, ó jẹ́wọ́ kò jẹ́wọ́ fọ́kọ, ìyẹn ò ní kọ́kọ́ má máa ní ìbẹ̀rù fún ọkọ yẹn ò. Ọkùnrin yẹn sì lè máa bẹ̀rù ẹ̀ wípé.
Ah, ẹ ní sùúrù káwọn èèyàn sọ̀rọ̀ tán.
Ẹ ló mà.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ah.
So nǹkan tèmi máa advice ẹ̀ òun ni wípé tó bá mọ̀ wọn rẹ̀, kó rọra sì mú wọn ba nǹkan tó mọ̀ pé ó máa wúlò fóun fọ́jọ́ mélòó kan, kó gba ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ lọ ná. Tó bá gba ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ lọ, kó wá sọ nǹkan tóun ṣe fáwọn òbí ẹ̀, àwọn òbí ẹ̀ náà máa mọ bó ṣe lè tó bá rójú rere ọkọ ẹ̀, tọkọ ẹ̀ bá wà gbà padà pàápàá, ọkùnrin yẹn gan ó sì lè fẹ́ fẹ́ ìyàwó mi, torí pọ́kùnrin yẹn lè má ní that 100% guarantee lórí ẹ̀ mọ́.
Trust.
Ìfẹ́ yẹn lè má rí bí ìbẹ̀rẹ̀ mọ́ pẹ̀lú ẹ̀. So tó bá wá rí táàrà ẹ̀ bá gbà á wípé ọkùnrin yẹn gbéyàwó mi lóhùn, pé òun sì fẹ́ dúró bẹ̀ láti máa ṣèyá àwọn ọmọ òun, òun ló wá mọ̀. Ṣùgbọ́n tó bá wò níwò wípé ara òun ò gbà á, torí inú ilé yẹn kí máa gbé mi ṣe rí, kò lè rí ìfẹ́ yẹn bí ó ṣe rí níbẹ̀rẹ̀ mọ́. Ó kàn máa dàbí ìgbà tí nǹkan wà lórí àga ẹlẹ́sẹ̀ méjì ni. So nǹkan tèmi kàn máa rí níbẹ̀ nìyẹn. Ó ti ṣàṣìṣe, ó dẹ̀ ti ṣàṣìṣe yẹn nìyẹn.
Ẹ ṣeun. Nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni wípé tó o bá ti nígbà míì, tó o bá ti ní amúgbálẹ́gbẹ̀ẹ́ níbì kan fún ọkùnrin tó ń ṣe dáadáa sí ẹ, ṣùgbọ́n tó kọ̀ yí gbìrì, ó sì lè restore ilé yẹn, ìfẹ́ yẹn sì lè padà. But the moment tí amúgbálẹ́gbẹ̀ẹ́ kan bá ti wà níbì kan, gbàgbé ẹ̀, ìfẹ́ yẹn ò lè dàbí mọ́. And amúgbálẹ́gbẹ̀ẹ́ wọ́n máa ṣe débi wípé wọ́n á jẹ́ kó gbàgbé gbogbo nǹkan tí ọkùnrin yẹn ti ṣe fún ẹ ní dáadáa sẹ́yìn. O ò ní rí the good side of that man mọ́. The bad side yẹn nìkan ló máa máa rí. Kìdẹ́ ń ṣe pé amúgbálẹ́gbẹ̀ẹ́ yẹn náà fẹ́ fẹ́, ó fẹ́ gba pátá díẹ̀ ni, ó máa dó ẹni. Ìjọ tó bá kúrò nínú ilé ọkọ ẹ̀, ìjọ náà ló máa mọ̀ wípé kò nífẹ̀ẹ́. Tọkùnrin bá ń ṣe dáadáa sí ẹ, kò sí, ó dàbí àwọn ọmọdé ni. Ìjì máa ń fẹ́ ja àwọn ọmọdé tán bá tó stage kan, wọ́n fẹ́ máa rí ara wọn bẹ́ẹ̀ ni pé àwọn ti ń dàgbà. Ìjì yẹn máa ń wá, ó máa fẹ́ wá, á tún fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkùnrin ṣe rí nígbà míì. Ìgbà míì ìjì yẹn máa fẹ́ wá, ìjì yẹn máa fẹ́ wá téèyàn bá ní sùúrù ńgbà míì, pàápàá fọkùnrin tó ń ṣe dáadáa tẹ́lẹ̀ tó dáa. Hello? Fún ọkùnrin tó ń ṣe dáadáa sí ẹ, tíjì yẹn bá fẹ́ wá, mo fi pé ó yẹ ká fún wọn ní time. Mo fi pé ó yẹ ká fún wọn ní time. Mo fi pé nígbà yẹn gan, tíjì yẹn bá fẹ́ wá, tó bá ti ní ọ̀rẹ́kùnrin tó close mọ́ ẹ tí ọkọ ẹ ò dẹ̀ mọ̀ nípa ẹ̀, ó yẹ kó drop ọ̀rẹ́kùnrin yẹn, torí tó o bá drop ọ̀rẹ́kùnrin yẹn, ìjì tó fẹ́ wá yẹn, wàá padà dó ọ̀rẹ́kùnrin yẹn ni. Ó dẹ̀ máa rí padà regret, torí ọkùnrin tó bá da, the fact ọkùnrin da kò mí pé ìjì yẹn ò lè fẹ́ wá. But tí ìjì yẹn bá fẹ́ wá nígbà míì, irú bí ọkùnrin yẹn ṣe rí tó ṣe padà bẹ́ẹ̀ yẹn, ó máa papà padà bẹ́ẹ̀. Ọkùnrin tí ò bá da, wàá ti mọ̀ pé kò da bẹ́ẹ̀. Ọkùnrin tó bá da, tíjì yẹn bá fẹ́ wá, ọkùnrin tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ nígbà yẹn, wàá cut ẹ̀ off, torí tó bá cut ẹ̀ off, ó máa do ẹ̀. Nígbà tí ìjì bá fẹ́ wá, ìgbà yẹn lọ obìnrin máa wà vulnerable jù. I'm telling you. Pàápàá ọkùnrin tó bá da, tí ìjì yẹn bá ti fẹ́ wá báyìí, gbogbo ọkùnrin tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ, cut wọn off, torí tó bá cut wọn off, wọn ò ní jẹ́ kó rí ìjì yẹn yanjú. Ìjì yẹn máa padà bo ilé yẹn mọ́lẹ̀, torí wàá fẹ́, wàá find peace nínú ọkùnrin tuntun yẹn. Hello? Ẹ kalẹ́ o.
In fact, program yìí ní alẹ́ yìí, ṣé mo kọ́ ẹ ti ṣe program kan rí tẹ́ sọ kinní kan, ẹni tíyàn bá ń undergo any problem in marriage, pé tí ò bá fẹ́ dóko regret, pé kó má ever sọ̀rọ̀ ilé ẹ̀.
Ẹ kúrò jàre, fóònù yẹn wà ń bẹ̀ látẹ̀ nǹkan ẹ pé èèyàn tún ń sọ̀rọ̀ lọ́wọ́ ń sìn yẹn tí ń pè wọlé. Mo ń gbọ́ ti yín jàre, sister.
Ṣé àwọn kan ti ṣe program kan rí?
Ẹ láòdò, mo fi ìpè kẹsùn ẹgbẹ́ kinní sẹ́nu àgbọ̀ yín dáadáa.
Ẹ ti ṣe program kan rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí problem bá wà ní marriage yàn, tó o bá fẹ́ dóko tó máa.
Hello? Tí problem bá wà nínú ẹ, mo ń gbọ́. Ẹ ṣe pè mí direct. Ẹni tó ń pè wọlé, ó dẹ̀ ń pè, ó gbé kinní sẹ́gbẹ̀ẹ́ speaker kó sọ̀rọ̀, máa block ẹ̀ nísìn. Tíjì yẹn bá ti fẹ́ wá, tó bá ti ní èèyàn kan bí ọ̀rẹ́ ọmọ, ẹ máa dóra yín. Hello?
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma.
Ẹ sọ̀rọ̀ náà.
Mo fẹ́ dá, ok, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo ìkan tí lady tẹ play voice note ẹ̀ tó sọ yẹn? Irú kan bẹ́ẹ̀ náà ń ṣẹlẹ̀ sí ẹni tó ń pè yín lọ́wọ́lọ́wọ́.
Ok, báwo ni tí yín ṣe rí?
Bọ̀ ó kàn yàtọ̀ síra ni mà.
Báwo ni tí yín ṣe rí?
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín. Báwo ni tí yín ṣe rí? Kí ló ń ṣẹlẹ̀ sẹ́yìn?
Ok, ẹ ṣeun. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni wípé ìyàwó méjì ni ọkọ mi fẹ́ lé mi. So even kó tó fẹ́ àwọn ìyàwó yẹn náà, sex life wa nu marriage yẹn, òkú ni.
Mo ń gbọ́ yín.
Sex life wa nu marriage yẹn mà, òkú ni. Odidi bíi 3 years kò fi súnmọ́ mi, àsúnmọ́ra. So ìgbà tó wá di 2020, mo ní láti rape ẹ̀ ní rape ni màá pè ní May, mo wá fi ní oyún ọmọ mi. Ẹ̀kan yẹn náà ló doyún mà. Títí tí mo fi bí oyún yẹn, tí mo fi gbé for 9 months, tí mo fi àsúnmọ́ra kó tó dìgbà tó wá fẹ́ àwọn ìyàwó yẹn. Mo fẹ́ cut story yẹn gùn gọ̀bọ̀, mo fẹ́ cut ẹ̀ short. So àgbà tó ti fẹ́ ìyàwó lé mi mà, the same, kò súnmọ́ mi, àsúnmọ́ra. So àti bẹ́ẹ̀ lọ ṣá, mo lẹ́ni tèmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀. And again, tí tèmi tún wá burú débi pé domestic violence wọ̀ o, no peace. Kò sí ìsinmi. Ti tọ̀dọ̀ mi ó yàtọ̀ sí tiwọn, kò sí ìsinmi, kò sí ìfọkànbalẹ̀, ó dàbí.
Màá pè padà. Oh my God. Hello?
Hello, Aunty Yinka.
Yeah.
Ẹ kú ètò mà.
Yeah.
Ṣé ẹ rí kán lóbìnrin tí ń follow yín tipẹ́tipẹ́, ti ṣe program kan rí.
In fact, I can even say that program really saved èmi fúnra mi.
Oh. Gbogbo yín tẹ́ kì í ní credit aláàbọ̀ tẹ́ fi ń pè mí. Tó o bá ti ní problem nínú ilé, tí wàá tọkọ ẹ ti jà báyìí, tó dẹ̀ jẹ́ ọkùnrin tó dáa, àsìkò yẹn, ọkùnrin tí ò bá ti kí ń ṣe family ẹ, má jẹ́ ó súnmọ́ ẹ.
Ẹ ló ṣe ń gbọ́ mi mọ̀? Ẹ má bínú.
Ẹ mo ń gbọ́. Mo ń gbọ́.
Ok, so bí mo ṣàwà ní ẹnìkan, ẹnìyẹn mo mọ̀, so àwa ṣàjọmọ́ ń sọ̀rọ̀. Àǹtí mi, so àjọmọ́ ń sọ̀rọ̀ ẹ̀mí àti ẹ̀, òun náà mọ little little things tó ń lọ nílé wa.
Ẹ̀yin lẹ sọ fún o, ẹ̀yin lẹ sọ little little things yẹn.
But kò mọ full details ẹ̀.
Bọ̀ ẹ̀yin lẹ sọ fún èyí tó mọ̀ yẹn.
So àṣà wa ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àmọ́ ṣáàtì lóru, bẹ̀rẹ̀ sí ní àti bẹ̀rẹ̀ lọ, mo ti ń la ìkẹ́ tẹ́lẹ̀ pé ìgbà míì tí bá sunkún tán, torí mi lè tán yín, marriage is just like a bondage to me. Kò sí fọkàn tí bá jẹun gan, ìgbà míì kò ní lọ, ẹkún láàárọ̀, ẹkún lálẹ́ níbi kọ́ mọ sọ̀rọ̀ sí mi kí ìyàwó mi kan ní mo ṣe nǹkan bí eléyìí, ibi tó lè dé mà torí gbogbo wa jọ ń dáná papọ̀ ni. Owó oúnjẹ, ọwọ́ ìyàwó mi ló ń fi sí. Màá ṣẹ̀ ní láti lọ mọ́ ọ̀kan lẹ̀kùn kí n tó jẹun nínú ilé tó yẹ pé ìyàwó tó ń fẹ́ ó bá mi ń bẹ̀ ni.
So ìgbà tẹ wá ẹni tẹ wá meet yẹn, kí ló wá ń ṣẹlẹ̀ láàrin yín?
Kí lẹ sọ mà?
Ẹni tẹ wá meet yẹn, kí ló wá ń ṣẹlẹ̀ láàrin yín?
So ẹnìyẹn ṣàkíṣà tètè sọ ẹnìyẹn gbà tí àwa ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ. Unfortunately, èmi àti àníkọ papọ̀. Mo regret ẹ̀, but ìgbà tó yá, àti nǹkan mi lè tàn yín, mi ò regret ẹ̀ mọ́.
Kí ló dé tẹ́ fi regret ẹ̀ mọ́? Kí ló dé tẹ́ fi regret ẹ̀ mọ́? Kí ló dé tẹ́ kọ́kọ́ fi regret ẹ̀?
Lólètì tó ń ṣe ní pé ó ń wọ̀ sí.
No, kí ló dé tẹ́ kọ́kọ́ fi regret ẹ̀? Kí ló dé tẹ́ tún fi regret ẹ̀ mọ́?
Ṣe ìdí tí mo fi regret ẹ̀ ni pé kì í ṣe bí mo ṣe plan life mi nìyẹn mà. Mo máa ń gbọ́ program yìí dáadáa, ẹ máa ń sọ pé tóbìnrin bá wà ní ọkọ, tó bá ṣe ẹ̀ ló jẹ́.
Ìjẹ́ ẹ feel pé tó bá jẹ́ pé kò sí ọkùnrin yẹn, ó ṣeé ṣe kẹ́ settle kíní yẹn amicably, kẹ́ padà settle ẹ̀?
Ọ̀nà tó yẹ kí Ah, mi ò rò bẹ́ẹ̀ o.
So ṣé ẹ ṣì wà pẹ̀lú máa yẹn sìn?
Mi ò rò bẹ́ẹ̀ because Mo ti gbalé bọ̀, kò tí mọ̀ bọ̀, mo ti gbalé tí mo fẹ́ kúrò because ìgbà tó torí ibi tó gùn yẹn lè dé máa ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti gbìyànjú àti para mi.
So ẹni tó ẹ wá meet, ẹni tó wá ń fún yín so the other guy yìí sì ń fún yín, the other guy yìí sì ó fún yín láyọ̀.
Ọláìpẹ́ kì í kò sí time ni ọ̀rọ̀ yẹn ó pọ̀ gan. Ìyẹn náà mo ti kọ̀ tẹ̀ ọ̀fọ̀ torí mo rí pé kì í ṣe kan tí mo wá fún life mi ni. Ìgbà yẹn mo rí bíi pé bóyá enjoy mi lè sọ bóyá enjoyment àbí kí ni pé mo ní ìdí nǹkan bẹ́ẹ̀ yẹn lásìkò yẹn.
Ok, ẹ ṣeun.
Yóò lè tì nìyẹn bọ́ ẹni.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ìdá ẹ̀fẹ́ ẹ̀kọ́, ẹran ara ò lè ṣe kó bá ṣe bí ẹran ara. Tó bá ní ọkọ tó dáa, kò mí pé ìjì ayé ò ní wá láti ja inú ìgbéyàwó, ó máa ṣẹlẹ̀ ṣáá ni. Tó bá wá ní ọkọ tó dáa, tí ìjì yẹn bá ṣẹlẹ̀, tó ò dẹ̀ kí ń ṣe alájẹbánu, tó ò kí ń ṣe alájẹsẹ́, tó ò kí ń ṣe amukú gbàgbé, tó ò kí ń ṣe aṣiwèrè oore pé aṣiwèrè gbàgbé oore, tó bá ní ọ̀rẹ́kùnrin nígbà tó ní ọkọ tó dáa tẹ́ ní problem, cut ọ̀rẹ́kùnrin yẹn off. Tí ò bá ti kí ń ṣe family ẹ̀, torí tó bá cut ẹ̀ off, ọ̀rẹ́kùnrin tó ní yẹn, òun náà mọ̀ wípé time tó máa use ẹ nìyẹn. Ó mọ̀ pé ìwà àtọkọ ẹ ti ní problem, ó mọ̀ pé ilé ẹ̀ ń gbóná, especially obìnrin aníkíní kan. Ẹ má jẹ́ ká tọra wa. Tó bá ní ọ̀rẹ́kùnrin tó close mọ́ ẹ, o ò ní lè ṣe láì má sọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ fún. Tó bá dẹ̀ ń sọ ibi tó ti ó máa rò bóyá nínú ara ẹ̀ ó ń si ó máa fìpò empathize pẹ̀lú ẹni, but nǹkan tó ń plan nínú ẹ̀ ni wípé àsìkò ti tó láti carry out mission ẹ̀, ó dẹ̀ máa padà do ẹni. Wàláì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìjì tó bá ja ìgbéyàwó tí ọkùnrin yẹn bá da, ìjì yẹn máa ń padà kúrò, ìjì yẹn máa ń padà rẹ dá. Ẹ̀rí ọkọ ò ní jẹ́ kó gbádùn, ẹ̀mí àáfẹ́ bọ́. So tó o bá fẹ́ dóko gífà, tó o bá fẹ́ dóko, ah, ìwọ lọ́hùn, kí ni mo ṣe lè tẹ́ pé wàá kọ̀ déédéé dúró báyìí, conscience á fẹ́ pa ẹ́ nígbà tọkùnrin yẹn bá ti change, tó kọ̀ délé wọlé, Tó bá rí báyìí, àyà á là gràrà. Meanwhile, ẹni tó ti ń dó, tó ti ń dó ẹ, ó ti da láàrin ẹ, a máa gbé ẹ láwọn condition kan tó ò ní lè meet up, torí pé wà tọkọ ẹ ti yanjú ẹ. So ó better tó bá ti lọ́kọ tẹ ẹ ní wàhálà, tó jẹ́ ọkọ tó dáa, ọkọ tó dáa náà, ìjì kò sí ni ìjì yẹn máa fẹ́ wá, ó máa fẹ́ lọ. Time tó bá fẹ́ wá yẹn, àwọn ọkùnrin tó o bá ní tó jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, cut wọn. Má bá wọn sọ̀rọ̀, má jẹ́ kọ́rọ̀ pa yín pọ̀ débi tó máa rojọ́ ilé ẹ̀. Má bá wọn sọ̀rọ̀ wẹ́dẹ́wẹ́dẹ́, torí tó bá bá wọn sọ̀rọ̀ wẹ́dẹ́wẹ́dẹ́, wàláì, ó máa dú wọ́n máa ẹ máa dóra yín, ẹ máa dóra yín. Kò sọ́gbọ́n, kò sọ́gbọ́n, ẹ máa dóra yín ṣáá ni. Tẹ bá dẹ̀ dóra yín tán, nígbà tí ìjì yẹn bá fẹ́ lọ. Thank you so much, God bless you. Ẹ títí lọ́pẹ́, hello.
Hello, àǹtí Yinka, ẹ kú iṣẹ́ mà.
Yes, sir.
Ẹ mo fẹ́ dá sétò ni o.
Yeah.
Ìmọ̀ràn tí mo lè fún obìnrin yẹn, èkíní, kó kọ́ pè pàdé ẹbí lọ́tún lọ́sìn, kó la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀. Ẹjọ́ tẹ́bí bá dá, kó ṣetán àti faramọ́. Ìgbésẹ̀ kejì, bóyá lẹni tó ń tẹ́tì ẹ̀ gan mọ̀ pé ní case ńlá ni case blackmailing, bóyá lòun fúnra ẹ̀ gan mọ̀, torí pé kí ni ẹni tó ní evidence ẹ lọ́wọ́ tó dẹ̀ ń lò láti blackmail ẹ, tó bá ti jẹ́ kí ìjọba mọ̀, ó dá mi lójú, ibi ìlúkìlú tó ń gbé l'abroad, kò lè padà síbẹ̀ mọ́. Ó dìgbà tó bá ṣẹ̀wọ̀n tó yẹ kó ṣe tán. So ẹ jẹ́ kó gbé ìgbésẹ̀ tó tọ́, kó kọ́ jẹ́ kí gbogbo ẹbí òun àtẹbí ọkọ nǹkan kọ́ mọ̀. Ibikíbi tó bá dẹ̀ dá ẹjọ́ yẹn sí, kó ṣe tán àti faramọ́. Èkejì, kó jẹ́ kí ìjọba mọ̀, àtọlọ́pàá o, àti human rights, àti lawyer, àti social services, kó jẹ́ kó wọ́n mọ̀ nípa case yẹn, torí kì í ṣe case tó simple. Tí mo ní kí n sọ nìyẹn mà.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín bí táwọn ọkùnrin burú dé. Tó bá ti rí pé oníwàhálà nílé yẹn, time tí wọn ò lè fún ẹ, tó yẹ pé ńgbà tẹkọ̀jọ́ rẹ̀ lásán, tẹ̀ ń sọ̀rọ̀ lásán, tó mọ̀ pé inú ilé ẹ mẹ́rì, ó lè pè wọ́n kọ́ láwọn fẹ́ lọ síbi kan. Time tó lè fún ẹ, wọ́n á fún ẹ. Owó tí wọn ò lè fún ẹ, wọ́n á fún ẹ. Àwọn nǹkan tí wọn ò lè ṣe, wọ́n á fún ẹ, just to win your heart, just to prove wípé àwọn dájú ọkọ tó ẹjọ́ ń jà lọ. Irọ́ náà ni, irú kankan ni, wàláhì, irọ́ ni. Sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, mo léèyàn kan tó bá kọ epistle tó báyìí lórí fóònù, ah, njọ́ kan ó describe bó ṣe kọ kinní yẹn. Nígbà téèyàn kan kà tán, ilé ilé tiẹ̀ ti dó ẹ lórí fóònù náà. Ọkùnrin míì tó bá kọ nǹkan fún ẹ tán, àwọn ọ̀rọ̀ tó wàá ti sọ fún pé ọkọ ẹ ò tiẹ̀ sọ pé "I love you" rí, ọkọ ẹ ò sọ fún ẹ wípé o wọṣọ rí kinní kan, òun ló máa lọ ra aṣọ yẹn lọ́jà. Ó mọ̀ pé wà tọkọ ẹ ń fa wàhálà o, kò gbàdúrà pé kẹ́ parí ìjà. Á wá lọ ra aṣọ yẹn lọ́jà, á make sure pé o wọ̀ ọ́, o wọ̀ ní time tó máa lè admire ẹ̀ lọ́rùn ẹ̀. Gbogbo nǹkan tó sọ fún pé ọkọ ẹ̀ ò lè ṣe, gbogbo ẹ̀ ló máa fẹ́ ṣe fún ẹ. Kò bá jẹ́ oṣù 6 níwà àtọkọ ẹ fi jà, gbogbo ẹ̀ ló máa fẹ́ ṣe fún ẹ. And I'm telling you this, kò sí nǹkan kan fẹ́ gba pátá díẹ̀ ni. Téèyàn bá fẹ́ dóko, wàá mọ̀ pé ó fẹ́ dóko bẹ́ẹ̀. Má jẹ́ kéèyàn lo advantage àbí opportunity nǹkan tí wọ́n fúnra rẹ̀ create kan fi dó ẹ. Á dùn ẹ bàjẹ́. Tó bá jẹ́ pọ́kùnrin tí ò dáa bẹ́ẹ̀, ọkùnrin tó dáa tí wọ́n náà establish pé gbogbo nǹkan tó fẹ́ ló ṣe fún ẹ, tí jí ayé yẹn dẹ̀ dé tó jà, o mọ nǹkan tó kọ̀ sí jí ayé yẹn. Ó lè jẹ́ peer group, ó lè jẹ́ ibi tó ti ń lọ, ó lè jẹ́ obìnrin gan ló ṣe sí, ó lè jẹ́ pé bó ṣe ń ṣe gan ó ń bọ̀dà ẹ̀. Ìwọ tún wá ń dákun, ó tún wá ẹ tún wá wo nǹkan tó fi ba ìgbésí ayé ara ẹ jẹ́ fúnra ara ẹ. Ó lọ mú sórí obìnrin yẹn ṣe àwọn nǹkan kan tó yẹ pé it will only take the grace of God kí ọkùnrin yẹn gbàgbé ẹ̀, because gbogbo àwọn ìwà aṣíkúpa ní ìwà pààyàn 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 ló ṣe. Ó mú code, ó fi sínú fóònù láti máa monitor gbogbo messages tó wọnú fóònù ọkọ ẹ̀. O wá tún wá ṣe yẹn, o wá transfer message yẹn, o wá gbé, o wá transfer ẹ̀ sí ọwọ́ àlè tó meet lórí social media, tí ò sí nílé, tó dẹ̀ ń bọ̀ nílé, tó ń bọ̀ for the first time, tó mọ èròǹgbà inú ẹ̀ sí ẹ, tó mọ ò mọ bó ṣe jẹ́. Àìmọye àwọn tó wà lábúrò gan tó pé àwọn gan aya kìíní wo, wọ́n lè pààyàn lórí òró. Ó dẹ̀ ń pè ó dẹ̀ ń gbé ọkọ ẹ̀, ó dẹ̀ ń bá sọ̀rọ̀, ó dẹ̀ fọwọ́ sí pé kẹjọ gbá ọkọ ẹ̀ lórí nǹkan tó fúnra rẹ̀ kọ̀, lórí pé ó lọ fi fúnra ra ẹ̀. Who is this person?
Talẹ́ni tó ń pè mí lórí group call, àbí ẹ yóò ni? Fúnra ẹ, fúnra ẹ, fúnra ẹ ló lọ fúnra ẹ gbé ìgbésí ayé ẹ lé àlè yẹn lọ́wọ́, because you get carried away. And kíní dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ máa ń wò pé tí ọkùnrin bá bá yín jà, the next thing náà ni wípé kẹ́ tún kó lọ sọ́dọ̀ ọkùnrin míì. Ẹ kì í farabalẹ̀ rárá, ẹ kì í farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ̀ ń rí wàhálà pátá náà fẹ́ gbà nídìí obìnrin.
Hello, àǹtí Yinka.
Hello.
Hello, àǹtí Yinka.
Hello, mo ń gbádùn yín.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́. Ẹ sọ̀rọ̀ láti Nàìjíríà lọ́kọ́ sọ̀rọ̀. Ẹ wo, advice mi sí obìnrin yẹn ò ju wípé obìnrin yẹn ni kó lọ bẹ ọkọ ẹ̀, kó dẹ̀ máa bẹ ẹlẹ́dàá ẹ̀. Because ìwọ̀n tóbìnrin ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ń ṣe kékeré o. Ọkùnrin ò wish láti ṣe irú nǹkan báyẹn fóbìnrin nowadays. But táwọn obìnrin ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ sí mi gan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Obìnrin ni àwọn ẹ̀tàn owó kékeré kékeré tó fi ń tú wọn lójú yẹn, òun ló ń kọ̀ sí gbogbo nǹkan ilé. Àwọn ò dẹ̀ ní heart, flexible heart náà ní. That's why tó fi ń fall sínú nǹkan tí ẹ̀kan fall sí i. So ẹ tó bá lè bá obìnrin yẹn sọ̀rọ̀, kó ní ìdí àti lọ bẹ ọkọ ẹ̀ gidi, because tó bá lóun ò bẹ̀, òun fẹ́ di single mother, ó lè má rí èèyàn tó tún lè help ẹ̀ láyé mọ́ bí ọkọ.
Èmi ò kí ń fi ẹ̀kọ́ kan tọ́ná. Mi ní kó bá wù kó lọ bẹ ọkọ ẹ̀, tó bá wù kó má. Àwọn nǹkan kan wà tẹ́ pé èmi ò ní ṣe because mo mọ̀ pé ó ti tán. It's just like kí ọkọ kọ́kọ́ mi lọ bá èèyàn kan kí wọ́n jọ gbá mi. How do you expect me to trust such man again in my life? Báwo mo ṣe fẹ́, èmi tí mo jóbìnrin, pé kó lọ bẹ̀yàn kan pé kí wọ́n jọ gbá mi kí n dẹ̀ discover, báwo mo ṣe fẹ́ trust ọkùnrin yẹn mọ́? Ó lè lọ bẹ́ẹ̀, but my advice is that eléyìí mo fẹ́ kẹ́yìn obìnrin fi kọ́gbọ́n. Tó bá ti ní problem pẹ̀lú ọkọ ẹ̀, ìjì máa ń ja ìgbéyàwó. Ìdá ọkùnrin dá o, ọkùnrin ò dá o, ìjì máa ja ìgbéyàwó. Tí ìjì yẹn bá ti dé, ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, yẹra fún, kó excuse ẹ̀. Tó o bá yẹra fún, ẹ máa padà dúra yín. Wàláì, I take advantage. Kò sí bó ṣe fẹ́ ṣe, ẹ máa dóra yín. Ọlọ́run kò jẹ́wọ́ ló ní discipline jù láyé àti lọ́run, ẹ máa dóra yín, ẹ máa dóra yín. Dídó yẹn dẹ̀kẹ̀rẹ́, ọkùnrin tó dó ẹ, ó ti dó ẹ, ó ti fi ẹ́ lẹ̀. Bọ̀ ṣó tí wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ọkùnrin tó o bá ti lọ to this extent pẹ̀lú, tó ti gbé gbogbo ọ̀rọ̀ ilé ayé ẹ̀ lé lọ́wọ́, tó bá filẹ̀, má consider rẹ̀ pé ó lè fẹ́ o. Tó bá ti torí ọkùnrin yẹn fọkọ yẹn lẹ̀, kò lè fẹ́ ẹ, torí á ti wò ẹ́ pé aṣekúpa ni obìnrin ni ẹ́. Kò lè respect ẹ, kò lè trust ẹ, kò lè fẹ́ ẹ. Irú ọkùnrin yẹn kò lè fẹ́ ẹ, má ti ẹ̀rù rárá. Ó máa wò ó pé nǹkan tó lè mú ẹ ṣe báyìí fún bàbá ọmọ ẹ, òun tó bímọ fún, kí ló máa ṣe fóun? Kò ní fẹ́ ẹ, kò ní respect ẹ. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń dó married woman, àwọn nǹkan tí wọ́n fi ń dó wọn ní pé torí pé wọ́n sì wà lábẹ́ ọkùnrin. The moment tó bá rí wípé o ti fẹ́ free, o fẹ́ fi lé ọkọ lẹ̀, á yẹra fún ẹ, torí kò ready láti take responsibility. Ó dẹ̀ mọ̀ pé o fẹ́ fi ọkọ ẹ lẹ̀ báyìí, responsibility ló fẹ́ gbé wá fóun, ó máa yẹra fún ẹ ṣáà ni. Tó bá sì ń dó ẹ níta, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ onígbó tá à ń sọ yìí, èmi ọkùnrin mi lè lọ any length láti jẹ́ kó rí ọkọ ẹ bí ìgbẹ́, láti jẹ́ kó rí ọkọ ẹ bí ẹni tí ò dáa, láti jẹ́ kó rí ọkọ ẹ bí wèrè. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe, kò sí.
Hello, ẹ kálẹ́.
Èmi ò láìkó ohun tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn o. Ṣé òun yóò lè ṣe ṣámṣám jù yẹn lọ?
Hello, ẹ kálẹ́.
Hello, ẹ kálẹ́, yà.
Ọ̀gá àmúlá àti program tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí kí a lè dá sí.
Mo ń gbọ́.
Ṣe rí nowadays, Nàìjíríà lèmi ti ń pè yín. Ṣe rí nǹkan tó ń rí ìṣẹ̀lẹ̀ ní pé ṣe rí àwọn guest of nowadays kọ́ lọ́ kó ṣàwọn. Ṣe rí mi dáhùn wí ní family man. But máa ń tẹ̀lé program yìí gan-an. Ṣe rí wọ́n sì ní pé lóòótọ́ kò sẹ́ni tó yóò lè ṣe mistake. Ó ti wáyé ní àwọn mo lè sọ pé àwọn obìnrin náà àdìsí sí flexible àti lọ́ní. Irọ́ tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kó tó yọ husband tó bá lè wà fún kálí láti lọ bẹ̀. Bóyá tó sún mọ́. So tell you I'm enjoying my home, happy home. So mo mọ èdè Christian, happy home, very very fantastic. Bóyá kọjú sí mi ni.
Èmi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ kúrò ní títì. Anyway, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ra kíní tó lè fi lá òbò, tó lè fi lá oko, èmi pè ní Ṣàbàrí yọ̀yọ̀, ṣàbàrí yaya, ṣàbàrí kòkòlò gangan ni ṣàbàrí kòlò lube. Ṣàbàrí yaya is banana flavour and ṣàbàrí yọ̀yọ̀ is strawberry flavour. So ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ sanwó láti Amẹ́ríkà àti kínní, máa post tó kù lọ́la. Mo ti post àwọn kan ní last week, máa tún post àwọn another set lọ́la. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà kó lè bá post, ẹ pè mí sórí +447404851234. Lórí ilẹ̀ Danabit náà, ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit, ẹ má hesitate láti pè mí o. Ó sì ń ta wàràwàrà, ẹ lè sanwó díẹ̀díẹ̀, ẹ pè mí. Ẹ mo máa mú another story wá fún yín, but eléyìí, ọgbọ́n tí mo fẹ́ ka kọ́ ń bẹ̀ ni wípé tó bá ti mọ̀ wípé o fẹ́ jẹ́ kí ilé ẹ̀ dúró, tí jì yẹn bá dé, àwọn ọ̀rẹ́kùnrin ẹ̀ ṣe bye bye sí wọn, ṣe fún bí ìwà tọkọ ẹ ṣe ní problem yẹn, kí ìwà àtàwọn ọ̀rẹ́kùnrin ẹ̀ náà ní problem. Tí ìwà tọkọ ẹ bá back to kíní ìtẹ back to normal, kí ìwà àtọ̀rẹ́kùnrin ẹ̀ náà ní normal. Àti pé ọ̀rẹ́kùnrin tó bá ní tí ọkọ ẹ ò bá ti mọ̀ ń pa ẹ̀, ẹ máa padà dóra yín, ẹ máa padà dóra yín. Torí pé ṣe rí ara yìí, ara obìnrin, àwa la flexible jù, àwa la gullible jù, àwa la wà vulnerable jù. Tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, a máa wò pé tọkùnrin bá ti ṣe ọkùnrin, ọkùnrin náà dẹ̀ ni ló máa ń sábà nu omi ojú èèyàn nù. So nígbà yẹn, obìnrin kọ́ ló ní sense ẹ̀ mọ́ o. Àwọn ọkùnrin, nǹkan tó máa fi kó sí orí ẹ̀, tó máa fi bọ́ pátá fún wọn, tó máa fi dú ẹ náà máa wá, ó dẹ̀ máa padà regret ẹ̀. Èmi ò ní kóbìnrin má doko, bọ̀ má doko tí ò yẹ, oko tí kò yẹ kó o dó, tó jẹ́ pé wọ́n fúnra rẹ̀ ló wá fúnra ẹ̀ tí wàá wá padà regret ẹ. Irú obìnrin tó ń sọ lẹ́ẹ̀kan sí pé àǹtí Yínká, ó ti sú mi ní bá ríyàn tó fẹ́ dóhun bọ̀, kó ẹ mọ̀ pé irú yẹn ṣe ọkọ ẹ kọjá àyè ẹ̀ ni. Bọ̀ eléyìí, gbogbo nǹkan tóbìnrin eléyìí ṣe kò tí ì tó kó ṣe. However, mo bẹ̀bẹ̀, mo wish ẹ good luck pé kọ́lọ́n kó bá kó sí ọkọ ẹnu. But even tọkọ ẹ, Ọlọ́run bá kó sọkọ ẹnu náà, tójú tì yẹ náà ni ká pariwo ẹ máa fi wòran. Anything, anytime, ọkọ ẹ lè tún padà yọ ọwọ́, torí ìpín pínísí létí àwo gbẹ̀gìrì. Then that other guy kò tí ì mọ ibi tó ń lọ pẹ̀lú òun, àdẹ̀ tí ì mọ nǹkan tó ní lọ́wọ́. Èyí ni mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí. Sabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ ra ṣàbàrí yọyọ, ṣàbàrí yàyà lube, ẹ kàn sí mi lórí +447404851234. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ìṣe àlọ́. Then ẹ jọ orin yẹn, ẹ bá mi wò ó. Tó bá dijọ́ Saturday, màá wá announce winner, àdẹ̀ fún wọn ní gift wọn ní agbára Ọlọ́run. Ẹ bá mi wo márààrún, kẹ́ fún mi ní opinion yẹn, lè send ẹ̀ sí mi lórí WhatsApp. Kẹ́kọ̀ọ́ ní number one ló win, number two ló win. Èyí tó bá ti pọ̀ jù, òun ni a máa gbé adé fún. Èmi ti mọ ẹni tí mo fẹ́ already, mo kàn fẹ́ wò kí n size àwọn opinion àwọn èèyàn ni. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ káalẹ́ o, ó dàárọ̀.